Mi gbéga o, ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ̀rìndì o Ọlọ́run wa. Ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ̀rìndì o Ọlọ́run wa. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ bá mi fọpẹ́ ìyìn ògo fún. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ̀rìndì o Ọlọ́run wa. Ẹ bá mi yìn bàbá lógo, ọba tó pa wá mọ́ lójú oorun wa. Ó mú wa sùn láyọ̀, ó tún mú wa jí láyọ̀. Àwa mọ̀rìndì o lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ̀rìndì o lọ́lọ́run wa. Ẹ bá mi yìn bàbá lógo, òun ló ń fàyè wa dára ire lójoojúmọ́. Ìṣẹ́gun pípé ló ń fi fún wa lóòrèdóòrè o. Ó ń dá wa láre o níwájú gbogbo ènìyàn. Kò jẹ́ kágbára ibi kó ká wa o. Ìmọ̀ ète àwọn ẹni bí pátá ló sọdá sán o. Àánú la rí gbà o, kì mọ ìṣe apẹ́ o. Oníṣẹ́ ìyanu ni bàbá rere. Ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ̀rìndì o lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga o, ọba tó fọwọ́ agbára lè wá mú. Ẹ bá mi gbéga o, ọba tó fọwọ́ agbára rẹ̀ gbé wa ró. Ẹ bá mi gbéga o, ọba tó fọwọ́ agbára rẹ̀ mú wa rìnrìn o. Ẹ bá mi gbéga o, ọba tó ṣe gbogbo ọ̀nà wa ní rere. Òun ló mú wa sùn tó tún mú wa jí láyọ̀. Oníṣẹ́ ìyanu ni bàbá rere o. Ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ̀rìndì o lọ́lọ́run wa. Ẹ jẹ́ ká yìn bàbá lógo. Òun ló ń pèsè jíjẹ mímu fún wa. Ẹ jẹ́ ká yìn bàbá yẹn lógo. Òun ló ń dáṣọ bo ìhòhò wa. Ẹ jẹ́ ká fọpẹ́ ìyìn ògo fún bàbá yẹn. Òun ló ń gbé wa lórí sókè lójoojúmọ́. Oníṣẹ́ ìyanu ni o. Ó ń fàyè wa dára ire nígbà gbogbo. Ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ̀rìndì o lọ́lọ́run wa. Ẹ ṣé Jésù, ẹ ṣé. Ẹ ṣé Jésù, ẹ ṣé. Àwa dúpẹ́ o, Jésù, ẹ ṣé bàbá rere. Ẹ ṣé Jésù, ẹ ṣé.
Ẹ ṣé Jésù, ẹ ṣé. Àwa dúpẹ́ o Jésù, ẹ ṣé bàbá rere. Ẹ ṣé Ọlọ́run ayọ̀, ẹ ṣé. Ẹ ṣé aláàánú wa, ẹ ṣé. Ẹ ṣé olóore ọ̀fẹ́, ẹ ṣé. Àwa dúpẹ́ o Jésù, ẹ ṣé bàbá. Ẹ ṣé Jésù, ẹ ṣé. Ẹ ṣé Jésù, ẹ ṣé. Àwa dúpẹ́ o Jésù, ẹ ṣé o. Ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ayérayé, ẹ̀yin ni Olúwa, Jehovah o, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni atóbi jù tó ń ṣohun gbogbo, ẹ̀yin ni Olúwa, ọba ayérayé o, ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin lálágbára ńlá o tó ṣe wá lógo, ẹ̀yin ni Ọlọ́run, Ọlọ́run ìyanu, ẹ̀yin ni Olúwa, Jehovah o, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run tí kò láfiwé o, ẹ̀yin ni Ọlọ́run àwọn ọlọ́run o, ẹ̀yin ni Olúwa, Jehovah o, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni alágbára tó ń jà fún wa o, ẹ̀yin ni agbẹjọ́rò wa tó ń dá wa láre o, ẹ̀yin ni Olúwa, Jehovah o, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni Olúwa o, ọba ayérayé o, ẹ̀yin ni Olúwa, ẹ̀rù jẹjẹ o, ẹ̀yin ni Olúwa, Jehovah o, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run agbanilágbàtàn o, ẹ̀yin ni Olúwa tó ní gbogbo ògo, ẹ̀yin ni Olúwa, Jehovah o, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run aláṣepé o, ẹ̀yin ni Ọlọ́run tí kì í ṣàṣetì rárá, ẹ̀yin ni Olúwa, Jehovah o, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run tó sọ wá dòmìnira o, kúrò lábẹ́ ẹ̀ṣẹ̀ o, ẹ̀yin ni Olúwa, ológo jùlọ, ẹ̀yin ni Olúwa, Jehovah o, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ọwọ́ agbára yín bàbá o ló sọ wá dòmìnira o, tó mú wa bọ́ pátápátá lọ́wọ́ ègún gbogbo. Ọlọ́run ayérayé, ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dòrò wúrà. Kí gbogbo yín júbà, ẹ wo ojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìn hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìn hàn. Fi ìbùkún f'Olúwa ọkàn mi. Fi ìbùkún f'Olúwa ọkàn mi. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn.
Ó wà pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dòrò wúrà. Kí gbogbo yín júbà, ẹ wo ojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé ti fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìnyín. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìnyín. Fi ìbùkún f'Olúwa ọkàn mi. Fi ìbùkún f'Olúwa ọkàn mi. Yìn ara rẹ̀ lógo, bàbá, bàbá mímọ́. Yìn ara rẹ̀ lógo. Yìn ara rẹ̀ lógo, ayérayé bàbá àgbà o. Yìn ara rẹ̀ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Yìn ara rẹ̀ lógo, Ọlọ́run ìyanu. Yìn ara rẹ̀ lógo, bàbá mímọ́, nínú ayé wa o. Yìn ara rẹ̀ lógo. Yìn ara rẹ̀ lógo, atóbi jùlọ. Yìn ara rẹ̀ lógo nínú iṣẹ́ wa. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Yìn ara rẹ̀ lógo. Yìn ara rẹ̀ lógo, bàbá mímọ́, ìwọ tó ní gbogbo ògo. Yìn ara rẹ̀ lógo, Ọlọ́run tí kò láfiwé rárá. Yìn ara rẹ̀ lógo, bàbá ayérayé o. Yìn ara rẹ̀ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Yìn ara rẹ̀ lógo. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá, ọlá, ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ ni ó yẹ o láti gba ògo ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Ọlọ́run wa o. Máa jọba lọ, ọba ayérayé. Ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Nígbà gbogbo máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, ọba ayérayé o. Máa jọba lọ, ọba wí máyẹ̀hùn. Máa jọba lọ, onímájẹ̀mú òtítọ́ o. Máa jọba lọ, ìwọ tí kì í dá májẹ̀mú. Ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Bàbá, máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, ọba ayérayé o. Máa jọba lọ, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá àgbà. Máa jọba lọ, àtìlẹ́yìn òtítọ́ o. Máa jọba lọ, Ọlọ́run arúgbó ọjọ́.
Ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o, máa jọba lọ Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó ṣe gbogbo ọ̀nà mi ní rere ní gbogbo àná. Ó tún mú mi sùn, ó tún mú mi jí látàfo, ó tún dáàbò bò, ó tún jẹ́ ààbò fún mi lójú oorun mi. Ó tún fún mi ní àǹfààní àti oore ọ̀fẹ́ mìíràn láti wá gba èrè tuntun sínú ayé mi fún ìrìn àjò ọjọ́ tòní àti fún gbogbo ìrìn àjò ọjọ́ ayé mi. Ọlọ́run, ògo ní forúkọ rẹ, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé nítorí pé gbígbéga ni ọ́. Mo sọ wípé o ṣé nítorí pé títóbi ni ọ́. Mo sọ wípé o ṣé nítorí pé àmọ́rìdì ni ọ́. Fún àánú, oore ọ̀fẹ́ àti títóbi rẹ lórí ayé mi. Ìwọ lọ́ba tó mú mi rin àwọn ìrìn àjò mi gbogbo ní ọjọ́ tìtànà nínú ayọ̀ àti àlàáfíà pẹ̀lú ìtura. Ó pa gbogbo tí ṣe àlọ àti àbọ̀ mi mọ́. Ó tún mú mi sùn ní ayọ̀ àti àlàáfíà nípa agbára àti àṣẹ rẹ. Ó tún pa mí mọ́ ní gbogbo ojú oorun mi, àní gbogbo ọ̀gànjọ́ òru. Ó tún dá mi láre pẹ̀lú. Ó tún mú mi jí ní ayọ̀ àti àlàáfíà sínú ọlá, sínú ìbùkún, sínú ògo, sínú ìgbéga, sínú ìṣerere rẹ. Àní ó tún fún mi ní àǹfààní àti láti lè wà níwájú rẹ, láti lè súre tuntun mìíràn sínú ayé mi ní ọ̀tun, láti lè tún mi ró ní ọ̀tun, láti lè tún mi kì í ní ọ̀tun, láti lè ṣe mi lágbára àti nínú rẹ̀ nígbà tó wá lọ ní ọ̀tun, láti lè ṣe mú kí ìrìn àjò ayé mi kó túbọ̀ lógo pọ́ bàtà ju àtẹ̀yìnwá lọ. Olúwa ọmọ ṣe bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jọ, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ìjọba rẹ, èyí tó mú kó mọ fìdí múlẹ̀ gbogbo nígbà gbogbo nínú ayé mi, àìnú gbogbo tí ń ṣe tèmi. Èyí fún gbogbo ọjọ́ ayé mi, èyí tí wọ́n ṣe lógo ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́. Àrímọ́ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Mo yìn lógo fún gbogbo àtìlẹ́wá, ìtẹ́ pé wọ́n ń gba gbogbo tó ń gba gbogbo yẹn. Mo yìn lógo fún ọjọ́ tó yẹ pé ìwọ tó gba gbogbo ògo tó àjọ àwọn ọjọ́ yòókù, àwọn ọdún yòókù lọ. Mo yìn lógo fún gbogbo ọjọ́ ọ̀la tí wọ́n tún jẹ́rìí agbára rẹ ju bó ṣe jẹ́rìí agbára lọ. Mo dá gbogbo pàṣẹ, mo sọ wípé o ṣe. Èyí fún àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n tún fi kọ́ mi tó tún fi bọ́ mi lọ́jọ́ tòní, èyí tí ó tún mú kí ayé mi kó tún gba àyípadà rẹ ju tàwọn ọjọ́ yòókù lọ. Èyí fún ẹ̀kọ́ rẹ tí wọ́n fi kọ́ mi tó tún fi bọ́ mi lọ́jọ́ tòní, èyí tí ó tún mú kí ayé mi kó tún lè mọ ṣùṣù rẹ ju bí tàṣẹ̀yìnwá lọ. Ọlọ́run ayé, mo sọ wípé o ṣe. Atóbi jùlọ, mo sọ wípé o ṣe. Títí lèmi ọmọ yìí tí mo gbórúkọ ayé nítorí pé gbígbéga ní orúkọ rẹ, o ṣe bàbá. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Galatia orí 5, a kà ẹsẹ̀ 12 dé 14 rẹ̀. Galatia orí 5, a kà ẹsẹ̀ 12 dé 14. Èmi ìbá fẹ́ kí àwọn tí ń yọ yín lẹ́nu tilẹ̀ ké ara wọn kúrò, nítorí a ti pè yín sí òmìnira. Ará, kìkì pé kí ẹ má ṣe lo òmìnira yín fún ayé sípa ti ara, ṣùgbọ́n ẹ máa fi ìfẹ́ sin ọmọnìkejì yín, nítorí pé a kó gbogbo òfin já nínú ọ̀rọ̀ kan, àní nínú èyí pé ìwọ fẹ́ ọmọnìkejì rẹ bí ara rẹ. Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ráyè nínú ayé rẹ. Èyí lohun tí Jésù Kristi sọ wípé, nítòótọ́, nítòótọ́, nítòótọ́ ni mo wí fún yín, bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ di òmìnira nítòótọ́. Nítòótọ́, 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 Jésù Kristi ó sọ wá di òmìnira nípa ìbíbọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run, nípa wíwá sínú ayé, nípa jíjìyà, fífira rẹ̀ ṣẹ̀sín, fífira rẹ̀ ṣẹlẹ́yà, nípa wíwọ́ ara rẹ̀ lẹ̀, nípa sísọra ẹ̀dá lálágbára, láti jẹ́ pé kí àwọn tí wọ́n jà mọ́ kankan níwájú ẹ̀, jẹ́ pé ọwọ́ pé kọ́kọ́ ra nàka lásán, gbogbo wọn ni wọ́n ó run dànù, àbí kí gbogbo ayé gangan parẹ́. Ṣùgbọ́n ó ṣe bẹ́ẹ̀ ni tí ò lè sọ̀rọ̀, ó ṣe bẹ́ẹ̀ ni tí kò létí, ó ṣe bẹ́ẹ̀ ni tí kò ní agbára kankan láti fira rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù, láti fi, ó tún fira rẹ̀ wọlé títí débi wípé ó tún dórí igi àgbélébù láìṣẹ̀, ibi tá a pè ní ibi tá a mọ̀ kan àwọn ọ̀daràn mọ́, àtúnlọ kàn mọ́ bẹ́ẹ̀, ẹni tí ì ṣe ọ̀daràn, ẹni tí ń gba aráyé là, tí ń wò ní sàn, tí ń ṣẹ́gun fúnni, tí ń yí ìgbèkùn padà sí òmìnira, a kàn mọ́ àgbélébù ní ìkànmọ́ ní nǹkan ọ̀daràn. Gbogbo nǹkan wọ̀nyí, ó dákẹ́, ó fọhùn, kò wí nǹkan kan. Gbogbo ohun tó rí sọ náà ni wípé bàbá dáríjì wọn nítorí pé wọn kò mọ tí wọ́n ṣe. Gbogbo ohun tó rí sọ náà ni wípé Ọlọ́run kò sí nǹkan kan tó kù lẹ́yìn mọ́, ó parí, ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀. Nítorí kíni? Láti ra èmi àti ẹ padà, láti fún wa ní òmìnira èyí tó ju gbogbo òmìnira lọ, láti fún wa ní òmìnira tó lékè gbogbo òmìnira, láti fún ẹnì kọ̀ọ̀kan wa ní òmìnira èyí tó jẹ́ wípé kíni ó lógo jùlọ, láti fún ẹnì kọ̀ọ̀kan wa ní òmìnira èyí tó jẹ́ pé ẹnikẹ́ni ò lè bù kúrò nínú rẹ̀.
Láti fún wa ní òmìnira tí kì í ṣe òmìnira wípé kí ni afúnilẹ́ran wọn àjọwọ́ okùn rẹ̀ lẹ̀. Òmìnira pátápátá kúrò lábẹ́ gbogbo tí ń ṣe ti ẹ̀ṣẹ̀. Òmìnira pátápátá kúrò lọ gbogbo tí ń ṣe ti ègún, èpè àti májẹ̀mú ìran, ogun ìran, ogun ègún ẹ̀jẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti oríṣiríṣi gbogbo àwọn nǹkan tá a lè mọ̀ pé ní àwọn nǹkan tí wọ́n kóni lẹ́rú láti mọ̀ fìyà jẹ, láti mọ̀ fojú pọ́nni, láti mọ̀ ní lára. Òmìnira kúrò gbogbo tí ń ṣe àìsàn, ikú àti gbogbo àwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So tó bá wá rí bẹ́ẹ̀, ẹni tó fún wa lómìnira yìí, ẹ yẹ ká wo adúrú nǹkan tí ó san. Ẹ̀gbọ́n tọ́lọ́run sọ ni, ó ní òun rà wá padà ní iye kan kúrò lóko ẹrú, èyí tí ní iye jẹ́ pé kì í díbàjẹ́. Ìyẹn bí wúrà àti fàdákà, bí kò ṣe pé ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tí a tà sílẹ̀ fún ìgbàlà aráyé. Ìjẹ́ pé táyé pé wúrà àti fàdákà ló bá fi rà wá padà ni, táyé pé wúrà àti fàdákà ló bá fi sọ wá di òmìnira ni, ó túmọ̀ sí wípé kí ni eléyìí ó lè díbàjẹ́. Lótìtọ́ àti lódodo, wúrà àti fàdákà, á rí i pé àwọn nǹkan tí wọ́n bàjẹ́ ni. Kò sí ẹni tó ní wúrà àti fàdákà tó bá tó bó ti wù kó rà ní owó iyebíye tó ní ọjọ́ tuntun ni. Nígbà tá a bá rí oṣù kan àbí oṣù 2 síra wọn, omi gan tó bá rà lónìí, tó bá dọ̀la, tó bá fẹ́ lọ tó ta gan, láyé wọn ò lè rà ní iye tí wọ́n fẹ́ rà. Èyí tó túmọ̀ sí pé àwọn nǹkan tí wọ́n díbàjẹ́ ni wọ́n. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, a rí wípé wúrà àti fàdákà, bí ẹnìkan bá ṣe lónìí tó fi ṣe ọ̀ṣọ́ sí ọwọ́ àbí sí ọrùn, a rí pé nígbà tí ó bá tó dọ̀la kò ní ṣe kíni, kò ní níyì mọ́, nítorí pé àwọn tuntun mìíràn yóò tún ti jáde. Ṣùgbọ́n eléyìí, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́, ẹ̀jẹ̀ ìràpadà, ẹ̀jẹ̀ tí kò lábùkù, tí kò lábàwọ́n, ẹ̀jẹ̀ tí kò láfi, tí kò láfijọ́, ẹ̀jẹ̀ tí ó jẹ́ pé a ta sílẹ̀ fún ìrúbọ àti ètùtù ìgbàlà rẹ̀, èyí pé lẹ́yìn rẹ̀ kò tún sí ìrúbọ àti ètùtù mìíràn mọ́. Òun ni tọ́lọ́run fi rà wá padà. Gbọ́, eléyìí kì í ṣe nǹkan tí ó lè sá, tó lè tí, tó lè díbàjẹ́, èyí tó jẹ́ wípé kíni ìgbà rẹ̀ yóò lọ láíláí. Ojoojúmọ́ ló tuntun sí i, ojoojúmọ́ ló ṣiṣẹ́ ìgbàlà ọ̀tun sí i, ojoojúmọ́ ló ṣiṣẹ́ ìyanu sí i, ojoojúmọ́ ló sì tún fọhùn fún àánú àti oore ọ̀fẹ́ láti mọ fi ra gbogbo àwọn àyànfẹ́ tí wọ́n bá ti gba Kristi lólúwa àti Olùgbàlà, tí wọ́n yí padà sọ́dọ̀ Ọlọ́run, ó ń ra wọn padà. Ìdí nìyí tó fi ṣe pàtàkì fún èmi àti ẹ̀yin láti mọ̀ wípé kí ni a ti rà wá padà ní iye kan tó ṣe iyebíye jùlọ, a ti fún wa ní òmìnira. Òmìnira yìí kò wá yẹ ká sí lò. Ló jẹ́ kí bàbá àgbà Paul Àpọ́sítélì kan sọ wípé kí ni, èmi ìbá fẹ́ kí àwọn tí ń yọ yín lẹ́nu tilẹ̀ ké ara wọn kúrò, nítorí wípé kí ni a ti rà wá padà ní iye kan èyí tí kò ṣe díyelé, èyí tí kì í díbàjẹ́. So táwa ilẹ̀ náà tó tún lè mọ dìde ìyọlẹ́nu sí ayé mi, tàbí náà tó tún lè mọ dìde ìyọlẹ́nu sí ayé rẹ̀, tàbí náà tó lè mọ dìde ìpọ́n lójú àbí ìdíwọ́ àbí ìdìnnà àbí àtakò, irú agbára wo ni? Ṣé ti ègún ni, ti èpè ni, ti májẹ̀mú ìran ni, àbí ti ogun ẹ̀jẹ̀ kan ni? Ẹ̀jẹ̀ Jésù Kristi ti borí gbogbo wọn, wọn kọ́kọ́ nínú wọn ò ní agbára. So ó di dandan kí wọ́n géra wọn dànù. Èyí tó túmọ̀ sí wípé ẹnikẹ́ni kó má ṣe yọ ẹ̀mí lẹ́nu mọ́. Tá a bá tiẹ̀ wò ó ní òkè ní inú ẹsẹ̀ 10, ó sọ wípé mo ní ìgbẹ́kẹ̀lé sí yín nínú Olúwa pé ẹ̀yin kì yóò ní èrò ohun mìíràn, ṣùgbọ́n ẹni tí ń yọ yín lẹ́nu yóò ru ìdájọ́ tirẹ̀, ẹnikẹ́ni yòówù kí ó jẹ́. Níwọ̀n bá tí àwọ̀ bá ti kúrò nínú ìfẹ́ ti Ọlọ́run, níwọ̀n bá tí a bá ti ní èrò mìíràn tó yàtọ̀ sí ti Ọlọ́run, tó jẹ́ èrò àlàáfíà, èrò ayọ̀, èrò rere, á rí wípé kí ni kò sẹ́ni kankan, ẹni yòówù kó wù kó jẹ́ ló wí. Kò sọ wípé bóyá àbúrò, ẹ̀gbọ́n, ọ̀rẹ́, ẹbí, ará, aládùúgbò, àbí ojúlùmọ̀, àbí ààrẹ orílẹ̀-èdè, àbí àwọn ọba aládé, àbí àfáà, àbí ìmáàmù, àbí pásítọ̀, àbí oníṣègùn nínú. Ó ní ẹni yòówù kó wù kó jẹ́. Gbọ́ dáadáa, ẹni yòówù kó wù kó jẹ́, tí ó bá dìde ìyọlẹ́nu àbí fún ìdájọ́, yóò ru ìdájọ́ ti ara rẹ̀. Ìyẹn ni pé yóò fọwọ́ ara rẹ̀ ṣe ara rẹ̀. Gbogbo ìgbésẹ̀ tó bá gbé, orí ara rẹ̀ ni ó fi rò. Gbogbo kòtò tó bá gbẹ́, òun gan tìkára ni ó jìn sínú ara rẹ̀. Ìyẹn pé ó ń fìdí ọ̀rọ̀ Ọlọ́run múlẹ̀ tó sọ wípé kí ni àwọn tí wọ́n bá dìde ìyọlẹ́nu sí mi àbí sí ìwọ náà àbí sí ẹnikẹ́ni tí ń ṣe àwọn àyànfẹ́ rẹ̀, àmúyó bí ọtí wáìnì wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn, wọ́n sì jèrè ara wọn ní àjẹrun, wọ́n gbẹ́ kòtò, àwọn tìkára ni wọ́n jìn sínú rẹ̀, wọ́n dẹ àwọn sílẹ̀, àwọn tìkára ni wọ́n tẹ̀ sára wọn bọ̀. Nítorí wípé kí ni a ti rà mí padà, a ti rà wọ́ padà, a ti rẹ́ ẹnì kọ̀ọ̀kan padà ní iye kan tó ṣe iyebíye jùlọ. Èyí tó túmọ̀ sí pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ àwọn àyànfẹ́ Ọlọ́run lẹ́nu mọ́. Abájọ tó sọ wípé kí ni èmi ru àpá Kristi káàkiri lára mi, ẹnikẹ́ni kan kò gbọ́dọ̀ yọ mí ní ẹnu mọ́. Síwájú sí sọ fún ìdí èyí, nígbà tí a ti mọ̀ wípé kò sí ẹni náà tó gbọ́dọ̀ yọ wá lẹ́nu bí kò ṣe wípé kí ni àwọn tí bá sọ pé àwọn yọ wá lẹ́nu, ó di dandan kí wọ́n ké ara wọn kúrò. Kì í ṣe pé èmi ní gé wọn kúrò, ṣùgbọ́n àwọn ni wọ́n fọwọ́ ara wọn gé ara wọn kúrò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀. Lẹ́yìn rẹ̀, nítorí a ti pè yín sí òmìnira, ará, kìkì pé kí a má ṣe lo òmìnira yín, kí ẹ má ṣe lo, kìkì pé kí ẹ má ṣe lo òmìnira yín fún ayé sípa ti ara, ṣùgbọ́n Ẹ máa fi ìfẹ́ sin ọmọnìkejì yín. Nígbà tí Ọlọ́run rà wá padà nípa ikú àti àjíǹde Jésù àti ẹ̀jẹ̀ rẹ̀ àti ìyà tó jẹ àti ẹ̀sìn tó ṣe láti sọ wá di òmìnira kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ègún, èpè, májẹ̀mú Sátánì àtàrí kérekére. Kì í ṣe pé láti mọ ṣe ohun gbogbo bó bá ṣe wù wá lọ́nà tí ó gbà wù wá ìtọ́jà àti tí ọ̀dà, ṣùgbọ́n láti mọ ṣe ohun gbogbo lọ́nà tó gbà fi ògo àti ìyìn fún Ọlọ́run. Ló jẹ́ kó sọ fún wa wípé kí ni, nítorí a ti pè yín sí òmìnira, ará, kìkì pé kí ẹ má ṣe lo òmìnira yín fún ayé sípa ti ara. Gbogbo òmìnira tí a fi fún mi látọ̀dọ̀ Ọlọ́run wá, èyí tí ń ṣe òmìnira tẹ́nikẹ́ni ò lè bá mi dùn, tẹ́nikẹ́ni ò lè gbà kó lọ́wọ́ mi, tẹ́nikẹ́ni ò lè bàjẹ́ mọ́ mi lára àbí bàjẹ́ mọ́ mi lọ́wọ́ àbí gbàsọ̀nù kó lọ mọ́ mi lọ́wọ́. Èyí gbọ́dọ̀ lò ó fún ayé yìí nípa tìfẹ́ titara. Lóòótọ́ mo gbọ́dọ̀ mọ lò ó lọ́nà nínú ayé yìí, ṣùgbọ́n kì í ṣe nípa tìfẹ́ titara. Mo gbọ́dọ̀ mọ lò ó pẹ̀lú gbogbo ènìyàn, ṣùgbọ́n kì í ṣe nípa tìfẹ́ tara. Ìyẹn ni pé ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ jẹ́ nípa tìfẹ́ tara, èrè mi kò gbọ́dọ̀ jẹ́ nípa tìfẹ́ tara, èrò mi kò gbọ́dọ̀ jẹ́ nípa tìfẹ́ tara, ohun yòówù kí lè mọ̀ ṣe jíjà tí mo mi kò gbọ́dọ̀ jẹ́ nípa tìfẹ́ tara, aṣọ tí mò ń wọ̀ kò gbọ́dọ̀ jẹ́ nípa ìfẹ́ tara, bàtà tí mò ń wọ̀ kò gbọ́dọ̀ jẹ́ nípa tìfẹ́ tara, gbogbo èrè àjò mi gbogbo, mo ralẹ̀, mo kọ́lé, mo ṣe gbogbo ní kò gbọ́dọ̀ jẹ́ nípa tìfẹ́ titi ara. Bó ti wù kí lówó lótọ́ kò gbọ́dọ̀ jẹ́ nípa tìfẹ́ tara. Tí mo bá ṣoore fẹ́ràn mìíràn kò gbọ́dọ̀ jẹ́ nípa tìfẹ́ tara. Ìyẹn pé kò sí ohunkóhun kan tí mo bá ṣe láyè tó gbọ́dọ̀ jẹ́ nípa tìfẹ́ tara. Ṣùgbọ́n akáko, ṣùgbọ́n nínú ìfẹ́ Ọlọ́run pẹ̀lú sí ọmọnìkejì pẹ̀lú gbogbo ènìyàn, ẹni yòówù kó wù kó jẹ́, ọ̀rọ̀ wípé kí ni ìran mi ni, kì í ṣe ìran mi ni, ọmọ orílẹ̀-èdè mi kì í ṣe ọmọ orílẹ̀-èdè mi, ẹni tí mo mọ̀ rí àbí ẹni tí mo rí ni. Kódà gẹ́gẹ́ bí wọ́n ti máa ń tẹnu mọ́, tẹ́ mọ́ wèrè àì tẹ́ mẹ́ni tí ń wá ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa láti pa, á rí wípé kí ni a gbọ́dọ̀ mọ fìfẹ́ bá gbogbo ènìyàn lò, a gbọ́dọ̀ mọ fẹ́ ọmọ ẹnìkejì wa gẹ́gẹ́ bí ara wa, nítorí pé èyí ni àṣẹ àti ìlànà tí Ọlọ́run ti làlẹ́ fún wa tó sì pa láṣẹ fún wa pé nínú bí ẹ ti pè, ṣùgbọ́n ẹ má fi ìfẹ́ sin ọmọ ẹnìkejì yín. So a kò lẹ́tọ̀ọ́ láti máa lo òmìnira tí a fi rà wá yẹn, tí a fi gbà wá yẹn sí ipa titara, ṣùgbọ́n sí ipa titi ìfẹ́ Ọlọ́run. Nípa eléyìí, a rí wípé ní òmìnira yẹn yóò túbọ̀ mọ́ pọ̀ sí, á túbọ̀ mọ́ gbilẹ̀ sínú òmìnira, á túbọ̀ jálágbára sí nínú òmìnira ju ti àtẹ̀yìnwá lọ. Síwájú sí i, nígbà tá à ń lọ sí ẹ̀bá dánudúró ìtorí àkókò wa, nítorí pé a kó gbogbo òfin já nínú ọ̀rọ̀ kan, àní nínú èyí pé ìwọ fẹ́ ọmọ ẹnìkejì rẹ bí ara rẹ. Dandan leléyìn, ọ̀fẹ́ ọkọ̀. Tí a yẹ pé lóòótọ́ àti lódodo ó jẹ́ ti Ọlọ́run, tí a yẹ pé lóòótọ́ àti lódodo ó wà lára àwọn tí Ọlọ́run ti rà padà ní iye kan tí kìí ṣe iye tí mọ́ ń jí bàjẹ́, ìyẹn bí wúrà àti fàdákà àbí ohun mìíràn, ṣùgbọ́n tó yẹ pé ẹ̀jẹ̀ Kristi Jésù Kristi la fi rà padà, dandan ni o gbọ́dọ̀ mọ fẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ, nítorí pé ìfẹ́ tó lẹ́gbẹ́ tí ò nákàwé tí ò lòdì wọn lọ́lọ́run fẹ́ mi ẹ, lọ́fẹ́ wọ náà, lọ́fẹ́ nìkọ̀ọ̀kan wa, èyí tí ó fi dá wa ní àwòrán ara rẹ̀ number one, tó sì fi àjọba lórí gbogbo tó dá number two, tó tún wá ṣe wá ní aláṣẹ lórí gbogbo wọn number four, wá tún wá ṣe fi wá ṣe alákòóso lórí wọn number four, number five, ó tún wá sọ pé ká tún mọ fi wọn dára tí ọba wù wá number six, á rí wípé kí ni ó tún fún wa ní agbára láti lè sọ gbogbo wọn lórúkọ, orúkọ tí ènìyàn sì sọ àwọn nǹkan wọ̀nyí tọ́lọ́run dá ní gbogbo wọn sì jẹ́ ti dodo. Number seven, wá tún ṣe kí ni ó tún fi ìfọ̀kànbalẹ̀ àti ìsinmi ayọ̀ fún wa láti jẹ́ pé kí àwa gangan fúnra wa ká lè mọ náfààní àti lè mọ bóun sọ̀rọ̀ àti láti mọ rí wa lójúkojú. Kò sí ohunkóhun tá a tún béèrè lọ́wọ́ rẹ̀ tí kò fún wa. Ìfẹ́ lálẹ́lẹ́ lẹ́yìn tí ènìyàn tá a tún ti ṣubú tán nínú ọgbà Édẹ́nì, kí Ọlọ́run tún ṣe? A rí wípé ó tún sa gbogbo pàtàgbára rẹ̀ láti mú ìbàlájà wà láàrin àwa àti òun Ọlọ́run alààyè pẹ̀lú gbogbo àwọn tó ti ṣáájú. A rí pé nígbà tí yóò bọ́ sí, ó tún padà sí kíni, ó fa ọmọ rẹ̀ bíbí rẹ̀ kan ṣoṣo sílẹ̀ fún wa láti bógo rẹ̀ sílẹ̀ láti wá sínú ayé, ìyẹn tí ń ṣe Kristi Jésù, ìtí ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ìjẹ́ pé lẹ́yìn rẹ̀ kò sí ìrúbọ àti ètùtù kankan mìíràn mọ́. Wo ìfẹ́ lálẹ́lẹ́ yìí. So fún ìdí èyí, èmi àti ẹ a gbọ́dọ̀ jẹ́ ẹni tó fẹ́ ọmọ ẹnìkejì wa gẹ́gẹ́ bí ara wa bẹ́ẹ̀, nítorí pé Ọlọ́run fẹ́ wa ṣáájú kí àwa kí a tó fẹ́ra wa. Sọtọ́nà bá fẹ́ wa tó tó bẹ́ẹ̀, kí ló dé tí ìwọ fi ní fẹ́ ọmọ ẹnìkejì rẹ? Ọgbọ́n tó wí ni ìbéèrè tó béèrè. Ta lẹni tí ó fẹ́ ọmọ ẹnìkejì débi wípé yóò fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ẹnìkejì rẹ̀? Kò sí. Ṣùgbọ́n Jésù Kristi ó fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí tèmi, nítorí tiẹ̀. So gbogbo ọ̀nà gẹ́gẹ́ bí ẹni tí a rà padà ní iye kan tí ó lẹ́gbẹ́ tí ó ní òdiwọ̀n nípa ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi, ó di dandan kó fẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Agbára àti okun àti lè ṣeré ìtàfimọ́ gbilẹ̀ sí nínú òmìnira tí Ọlọ́run ti fi rà wá padà, tọ́lọ́run ti rà wá padà sínú rẹ̀ yìí, tí a fi ní padà di ẹrú mọ́ lórúkọ Jésù Kristi. Ọlọ́run gbówó ẹnì kọ̀ọ̀kan wa. Ó rí bẹ́ẹ̀, kò yí padà. Ẹ̀rí ògo Ọlọ́run sì bẹ̀rẹ̀ sí bọ́ ẹnu ayé wa títí láì àti láéláé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ àìlẹ́gbẹ́ tó fẹ́ mi, èyí tó fi fìfẹ́ hàn sí mi ní ojoojúmọ́ nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, èyí tó tún fi kọ́ mi, tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí. Bàbá, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, ayérayé Baba, gba ọpẹ́ àti ìyìn mi. Mo dá gbogbo ìyìn àti ògo padà sọ́dọ̀ rẹ, awímọ̀yẹ̀ Baba, gba ọpẹ́ àti ìyìn mi. Ìbẹ̀rẹ̀, òpin, àárín gbogbo, fún ìfẹ́ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò lákàwé, tí kò ṣe díyelé, èyí tí kò sẹ́nikẹ́ni tó lè ròyìn rẹ̀, èyí tí ó fi fẹ́ mi, èyí tí ó fi kọ́ mi ní ọ̀rọ̀ rẹ nígbà gbogbo, èyí tó tún fi ọ̀rọ̀ rẹ bọ́ mi ní òwúrọ̀ yìí, láti ṣe mí jiná àyè ju àtẹ̀wá lọ, láti ṣe mí lágbára nínú ìjà tí wọ́n lọ. Ọlọ́run ògo, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Àjùlọ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Èmi àní ìmọ̀ bẹ̀rù, mo dá gbogbo ìyìn ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, àní ní gbogbo ọ̀nà mo fi ìyìn fún ọ, àní ní gbogbo ọ̀nà mo fògo fún ọ. O ṣé Ọlọ́run àánú, Ọlọ́run àánú, o ṣé Ọlọ́run oore ọ̀fẹ́, o ṣé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ẹ̀yin mọ́ àwọn òwe lè gba gbogbo ògo, Olúwa gba gbogbo títí lèmi ọmọ ìtí mọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìṣíníníyè ọ̀tun mìíràn èyí tó tún ṣí mi níyè láti lè mọ̀ dájú wípé kí ni ìwọ ti rà mí padà sẹ́, tó ti sọ mí di òmìnira, èmi kò tún ṣí ní abẹ́ ẹrú mọ́. Ibi tó kàn mí kò ní wípé kí ni kí n má ṣe lo òmìnira yẹn nínú ayé yìí sí ìfẹ́ tara, ṣùgbọ́n sínú ògo àti ìlógo rẹ, láti mọ mú kí òmìnira mi kó túbọ̀ mọ pọ̀ sí ju tàtẹ̀yìnwá lọ, kí túbọ̀ mọ gbìnlẹ̀ sí nínú ògo, nínú ọlá, nínú ìgbéga, nínú ìbùkún rẹ, nínú òmìnira rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ní fún orúkọ rẹ ni mo sọ wípé kábíyèsí Ọlọ́run ayé, gba ọpẹ́ àti ìyìn mi. Gbogbo ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ní fún orúkọ rẹ ni mo sọ pé kábíyèsí ìwọ Ọlọ́run àjùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Àní gbogbo ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ní fún orúkọ rẹ, ìwọ Ọlọ́run, mo ṣe yin orúkọ lógo, mo sọ wípé àní kábíyèsí ìwọ Ọlọ́run àwímọ̀yẹ̀wò, àlèṣelèwí, onímájẹ̀mú ayọ̀, Ọlọ́run ayé rẹ, ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, èyí fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ iyebíye èyí tí wọ́n tún fi kọ́ mi ní kùtùkùtù òwúrọ̀ ìdájí, àì láti mú ayé mi gba ìyípadà rere àti máa lọ, láti jẹ́ kó yé mi yégéyégé ìwọ ti rà mí padà, àní kúrò nínú mi, kúrò nínú ẹrú tó ti sọ mí padà, tó sọ mí di òmìnira pátápátá, àní tí kúrò nínú oko tí ń ṣe títí ìgbèkùn gbogbo ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn. Ìtọ́ jẹ́ pé ìtọ́ kọ̀ mí kò òun náà láti bọ́ gbé nínú ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè, àní kébì má ṣe ṣí òmìnira mi lò, àní nípa nínú ayé yìí, àní fún ìfẹ́ titara, bí kò ṣe pé fún ìfẹ́ ògo àti ìlógo ìwọ Ọlọ́run alààyè. O ṣé Ọlọ́run àjùlọ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. O ṣé Ọlọ́run ayérayé alágbára gíga. Èmi àní ìmọ̀ bẹ̀rẹ̀ gba gbogbo ògo, Olúwa gba gbogbo ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Títí lèmi yóò mọ yìn ọ́, àì lèmi yóò mọ gbórúkọ ga, nítorí pé àánú rẹ pọ̀ jọjọ lórí ayé mi, oore rẹ pọ̀ jọjọ lórí ayé mi, àwa mọ́rìndín ní títóbi àtagbára àti ìyanu lórí ayé mi. Ògo ni fún orúkọ rẹ. Ọlọ́run ọmọ ṣé o, àní fún ìràpadà tí ìwọ rà mí padà láti sọ mí di òmìnira padà pátá, àní láti mọ jásán tó ṣe nínú rẹ, láti mọ dálábò fún nínú rẹ ní gbogbo ìgbà, láti mọ tayọ nígbà gbogbo nínú rẹ, àní láti mọ gbilẹ̀ nígbà gbogbo. Olúwa o ṣé, àní fún ẹ̀kọ́ rẹ tí wọ́n tún fi sí mi ní láti jẹ́ kó yé mi yékéyéké pé àní òmìnira tí ìwọ rà mí padà sí ni, àní kì í ṣe fún àti mọ̀ lò nínú ayé fún ìfẹ́ tara, ṣùgbọ́n àti mọ̀ lò nínú ayé fún ògo àti ìlógo rẹ ni, fún ìfẹ́ ìwọ Ọlọ́run àní láti mọ fi títóbi àtagbára hàn nígbà gbogbo gbogbo ni. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, o ṣé ológo jùlọ fún ìfẹ́ láti ní sí mi pé kébìkébì má bàa ṣe sọnù, àní kò níwájú rẹ, àbí kò lójú ọ̀nà rẹ, àbí kò wú kankan má bàa ṣe gbé mi ṣubú. Ògo ni forúkọ yìí fún títí èmi ọmọ yìí mọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àwọn ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn ṣe rere tuntun mìíràn èyí tí wọ́n tún ṣí fún mi kún àwọn tó ti wà ní ṣíṣílẹ̀ láti ilẹ̀ wa nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n fi bọ́ ibi tó fi kọ́ mi ní òní. Olúwa, mo sọ wípé o ṣé fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn ṣe rere, ilẹ̀kùn bùkún èyí tí wọ́n tún ṣí fún mi ní ọ̀tun, yàtọ̀ sí àwọn tó ti ṣí tẹ́lẹ̀, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún fi kọ́ mi ní òní, láti lè mú kí ògo mi kó tó lè búyọ bó ṣe búyọ, kó tó lè mọ tàn bó ṣe tàn, kó tó lè mọ gbilẹ̀ bó ṣe gbilẹ̀. Bàbá, o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ, ìwọ Ọlọ́run alágbára jùlọ, atóbi jùlọ, ọlọ́wọ́ gbọgbọrọ, aláṣepé, ìwọ tí kìí ṣàṣetì. Mo júbà rẹ, mo yìn ọ́ lógo, mo dá gbogbo padà sọ́dọ̀, gba ọpẹ́ àti ìyìn mi. Àní mo júbà rẹ, mo yìn ọ́ lógo, mo sọ pé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ìfẹ́ ńlá èyí tí wọ́n tún fi bá mi lò ní ọjọ́ tòní, èyí fún ìfẹ́ ńlá èyí tí wọ́n tún fi hàn mí ní ọjọ́ tòní, fún láti ṣí gbogbo tí ṣe lẹ̀kùn ògo tuntun mìíràn fún mi, lẹ̀kùn gbéga tuntun mìíràn fún mi, lẹ̀kùn àṣeyọrí tuntun mìíràn fún mi, lẹ̀kùn ìlọsíwájú mìíràn Fún mi, àní ilẹ̀kùn ìgbín, ilẹ̀kùn láti ilẹ̀kùn ìdáláre tuntun mìíràn fún mi, yàtọ̀ sí àwọn tí wọ́n ti ṣe fún mi láti ilẹ̀ wá. Ògo ni forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ìfẹ́ lálẹ́ yìí o, ìjẹ́ pé nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, àní ìwọ ṣáà ń dára tuntun nínú ayé mi, ó sì ń ṣe ohun tuntun ayọ̀ rere nínú ayé mi. Mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́. Mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ fún ọ. Mo gbórúkọ rẹ ga, mo fìyìn fún ọ. Mo sọ pé kábíyèsí o, Ọlọ́run ayérayé, ológo tó ní gbogbo ògo. Ẹ̀yìn bí àwọn orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ bá tó jẹ́ mọ́bìnrin, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi àní mi bàlẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n ìbá pọ̀ jẹ́ nítorí ọmọ tó láti fi yìn ọ́. O ṣé o, Olúwa Ọlọ́run àwọn ọlọ́run. O ṣé o, Ọlọ́run àwọn ọlọ́run. O ṣé o, ọba àwọn ọba, ẹrù jẹjẹ. Bàbá, gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn fún gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbígbé, ilẹ̀kùn ṣe rere tuntun mìíràn tí wọ́n tún ṣe fún mi, yàtọ̀ sí àwọn tí tó ti ṣe láti ilẹ̀ wá, ìtẹ́nikẹ́ni ò sì lè tì mọ́. Olúwa, o ṣé, ìtọ́ pé àní ju àti wá lọ, ayé mi tó bẹ̀rẹ̀ sí gbinlẹ̀ sí nínú ògo, àní nínú ju àti wá lọ, ògo ayé mi tó bẹ̀rẹ̀ sí tán, bẹ̀rẹ̀ sí fọ́n, bẹ̀rẹ̀ sí fọ́ àwọn ju àti wá lọ, àní ju àti wá lọ, ìran rí gbogbo ayé tó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fẹ́ láì mú ní àkàndá ní ju àti wá lọ, ìrànlọ́wọ́ àti bí mímọ́, àní mo bẹ̀rẹ̀ sí gbàjà àti wá lọ, àní ju àti wá lọ, àtìlẹ́yìn láti Síónì, àní mo bẹ̀rẹ̀ sí gbàjà àti wá lọ. Bẹ́ẹ̀ ni àní òmìnira àbí tún pọ̀ sí, ó tún gbilẹ̀ sí, ó tún gbòòrò ju àti wá lọ. O ṣé, Ọlọ́run ayérayé, títí èmi ọmọ ìyàn tí mo gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Ọlọ́run, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Bójú wolẹ̀ láti orí ìtẹ́ mímọ́ rẹ wá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú, oore ọ̀fẹ́, ìyọ́nú rẹ ni mo béèrè fún, Bàbá. Àánú, oore ọ̀fẹ́, ìyọ́nú rẹ ni mo béèrè fún, Ẹlẹ́dàá. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ ju pé àní ṣàánú fún mi, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, àánú àti oore ọ̀fẹ́ ni mo fi bàbá fi bẹ̀ mí o, bàbá, dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run àánú, nítorí pé ìwọ ni Ọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ Ọlọ́run ẹni tó pé, àní ìwọ nìkan lẹni rere, ẹni rere kankan kò sí lẹ́yìn rẹ mọ́. Bàbá, àní èmi mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀, èmi tẹnumọ́ nígbà gbogbo pé èmi mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀, èmi kò pé, kò sí bí èmi ṣe fẹ́ pé níwájú ìwọ Ọlọ́run alààyè. Ìdí mo ti ń tẹnumọ́ láti orí ìtẹ́ mímọ́ wá, bójú ẹ̀ ní orúkọ Jésù, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nítorí pé ìmọ̀ pé gbogbo òdodo mi níwájú ìwọ Ọlọ́run alààyè bí èkísà ẹlẹ́gbin ni. Bàbá, àní èmi ò ríra mi gẹ́gẹ́ bí ẹni tó pé o, ṣùgbọ́n mo ríra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ. Àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Nítorí ògo àti ògo rẹ, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Nínú ìfẹ́, àánú, oore ọ̀fẹ́ àti oore tó pọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó ní, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Bójú láti orí ìtẹ́ mímọ́ ní orúkọ Jésù, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Bó tí àánú rẹ̀ wò mí, Bàbá, àní tó pé wà tó ní ìdáríjì tó ká lè mọ bẹ̀rù rẹ. Àní ìgbà gbogbo ni wọ́n sì dárí tèmi sí iṣẹ́ tèmi ṣe búburú níwájú rẹ. Àní ká lè bá mọ dáwọ́ láti mo ṣe ké o. Olúwa, bójú láti orí ìtẹ́ mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó fi ṣe, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Nítorí ògo àti ìlógo rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo ń fẹ́ òmìnira tó ju gbogbo òmìnira lọ. Ìdí ni mo ṣe ń ké ìrìbọmi tuntun ayọ̀ wá ṣe fún mi. Èmi ò fẹ́ mọ̀ kí ni àwọn wo ni wọ́n kóra wọn jọ àbí àwọn wo ni wọ́n gbé ìgbésẹ̀ kan, kò yẹn ọkàn mi. Ṣùgbọ́n ohun kan tí mo mọ̀ ni wípé kí ni ẹ̀jẹ̀ Jésù Kristi ó ń gbanilágbàtàn. Ìdí mo ṣe ń ké òmìnira ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi wá ṣe fún mi. Ìjọ pàtàkì kọ́ wípé mo wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìbànújẹ́ ayé mi tán. Mo wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ogun jíjà ayé mi parí. Mo wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, mo bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́bi. Mo wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, mo dẹni ìdáláre pátápátá. Ọlọ́run, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó sàn ní Káfárì fún ìrúbọ ìgbàlà aráyé, ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, tí kò lábùlà, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Gbogbo tí ń ṣàkọsílẹ̀ gbogbo ìtẹ́nikẹ́ni lè kọ nípa mi kó di píparẹ́, àti ohun tí wọ́n fi kọ́, àti ibi tí wọ́n kọ́ sí, àtàwọn tí wọ́n kọ́. Ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tó lè jẹ́ iṣẹ́ àṣeparí àwọn ìka ènìyàn, èyí òwú kó wù kó jẹ́, àbí èyí tẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pètò pèrò láti ṣe, àbí èyí tí wọ́n ti ṣe lọ́wọ́lọ́wọ́, àbí èyí tí wọ́n ti sọ pé wọ́n lè mọ̀ ṣe lọ́jọ́ iwájú, gbogbo ẹ̀, ọ̀yá, àní kó mọ di bíbàjẹ́, àti àwọn àti gbogbo iṣẹ́ wọn pátá, ọ̀kọ̀ọ̀kan nínú wọn kò gbọdọ̀ nípa lórí tó pa ti kọ́ nípa tèmi wípé kì yóò sọ ohun ìjà olóró kan tí a ó ṣe sí mi tí ó ṣe mí níbi.
Wádìí ayé mi, Ọlọ́run, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Gbogbo tó wà ní ayé mi tí ó fògo fún Ọlọ́run alààyè, èyí tí ó fi fún Ọlọ́run yìí nínú gbogbo àwọn nǹkan tí mo ń ṣe, Ọlọ́run, kí gbogbo wọn pátá kó di ìfàtútù gbogbo kó lu ayé mi, kó sì di rúrú dànù, kó di díjọ́ orúkọ pátá, ọ̀kọ̀ọ̀kan ò gbọdọ̀ ráyè inú ayé mi mọ́. Nítorí pé kí ni, èmi kì í ṣe ti ayé bí kò sí pé tìwọ Ọlọ́run alààyè. Fún ògo àti ìlógo rẹ ni ìwọ ṣe dá mi sínú ayé. Ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ju ti àtẹ̀yìnwá lọ, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú gbogbo tí wọ́n máa ṣe níwájú ẹnikẹ́ni kí òyìn kí n lè mọ̀ wá. Bàbá, kí túbọ̀ mọ jẹni dà láre, ìyẹn wá túbọ̀ mọ dá mi láre ju àtẹ̀yìnwá lọ, jẹ́ kí túbọ̀ mọ rí ìdá láre ìgbà ju àtẹ̀yìnwá lọ. Ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run, láìsí rẹ̀, láìsí rẹ̀, láìsí rẹ̀, ó ti tán fún mi. So fún ìdí èyí, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ̀, ìgbéga, ìṣelógo rẹ̀, àti ìdáláre rẹ̀, àti gbéniró láti mọ tayọ, láti mọ lékè, láti mọ gbìnlẹ̀, láti mọ gbòòrò, láti mọ lékè sá lójoojúmọ́, àti ti ènìyàn gbogbo, jẹ́ kí túbọ̀ mọ rí wọn gbà ju ti àtẹ̀yìnwá lọ. Nítorí ògo àti ìlógo rẹ̀, ẹ̀rí ayọ̀ mi tó ògo tó tóbi jù ọjọ́ lẹ́gbẹ́ tó lójú wọn kó wá bẹ̀rẹ̀ láti sísìn lọ tó bẹ́ẹ̀ tí gbogbo ayé ó sì mì tìtì. Èyí tó túmọ̀ sí wípé tè má àwọn ògo ìran ìṣáájú tó yẹ kí wọ́n lò tí wọ́n lò, gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí di lílò fún mi, kí bẹ̀rẹ̀ sí gbogbo wọn gbà. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, nítorí ṣeunfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì rí mo béèrè fún. Ọ̀yá, àní ìrìbọmi tuntun ayọ̀, ìrìbọmi tuntun ayọ̀ lórúkọ Jésù, ẹ wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì. Nítorí pé ìwọ sá ti rà mí padà ní iye kan náà, àní láti sọ mí di òmìnira pátá. Bẹ́ẹ̀ ni, àní ìwọ sá ti rà mí padà ní iye kan, èyí tí kì í dín bàjẹ́, tí kì í ṣe wúrà àti fàdákà ni. Bẹ́ẹ̀ ni ìwọ sá ti dá mi láre, ìwọ sọ mi di mímọ́ nínú rẹ̀. Ọlọ́run lógo jùlọ, a sì fìdí rẹ̀ múlẹ̀ pé kì yóò sọ ohun ìjà olóró kan tí a ṣe síbi tí ó lè ṣe mí níbi. Nítorí pé ìwọ ni agbára àti asà mi. Bàbá, àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Olúwa, àyà wá ṣe fún mi ní àkọ́kọ́ ní ọ̀tun. Olúwa túbọ̀ ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi ní orúkọ Jésù tí àtẹ̀wá lọ. Àní mo tún béèrè fún ìrìbọmi tuntun ayọ̀ sílẹ̀ kan sí Olúwa bá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi ní orúkọ Jésù Kristi. Kí ni gbogbo tí ṣàkọsílẹ̀ kákọsílẹ̀ yóò kó takọ nípa mi níbi ní búburú ní àdára, láti mọ fẹ̀sùn kàn mí, láti mọ jà mí lógun, láti mọ ní àyè mi láti mọ yá mi lẹ́nu, àbí iṣẹ́ ìdààmú ohunkóhun kan tí ṣe tèmi. Ẹ̀jẹ̀ Jésù Kristi ya kópa gbogbo ẹ̀rẹ́ sẹ́. Àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi, gbogbo wọn pápátá, àti gbogbo tí wọ́n kọ sílẹ̀ nípa mi, àti ibi tí wọ́n kọ sí, àti ohun tí wọ́n fi kọ́, àti àwọn tí wọ́n kọ́, ó yá gbogbo ọkùnrin òde pípa rẹ́ sẹ́. Àní mo béèrè fún ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé bá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi ní orúkọ Jésù Kristi, nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ya gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára sẹ́, àní àtàwọn tí wọ́n kọ́, àti ibi tí wọ́n kọ́, àti ohun tí wọ́n fi kọ́, àní gbogbo wọn pátá, àní kí wọ́n di píparí ní orúkọ Jésù Kristi. Àní gbogbo wọn di píparí ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ayé ya ṣe fún mi ní orúkọ Jésù, nítorí ìṣe ìfẹ́ àtàánú àti ìrókò ya ṣe fún mi. Bàbá, àní orúkọ Jésù Kristi, gbogbo tó lè jẹ́ iṣẹ́ àṣeparí àwọn kàdé, àwọn ẹni ẹni búburú, àwọn Sátánì àtàríkiri àti ẹnìkan gbogbo, àní àbí èyí tí wọ́n ń gbèjẹ pẹ̀lú àṣìṣe, àbí èyí tí wọ́n ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́, gbogbo wọn pátá ẹ̀yà kò dìbí bàjẹ́ pátá, àní kò di yóò dànù, àti àwọn tí wọ́n ṣe àṣìṣe wọn pápá gbogbo, àní kí wọ́n di yóò dànù, àní kí wọ́n run dànù, àní kí wọ́n di ohun tí kò ṣe. Ètò ìpàdé láti fìdí rẹ̀ múlẹ̀ ní pé ẹnikẹ́ni ọba sọ̀rọ̀ yọmi lẹ́nu mọ́, àní kẹ́ni yóò kọ́ yọmi lẹ́nu, àní kó òrùn dájọ́ tiẹ̀ gẹ́gẹ́ fúnra rẹ̀, ẹni yòówù kó wù kó jẹ. Bàbá, àní ìrìbọmi tuntun ayọ̀ lórúkọ Jésù àṣẹ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì. Àní gbogbo tí iṣẹ́ àwọn kàrí ẹni búburú, àwọn Sátánì àti kiri àti gbogbo ìgbọ̀n gbogbo ọ̀kọ̀ọ̀kan ní o ti gbọ́dọ̀ ní pàtàkì agbára èmi mọ́, àní gbogbo ọkọ̀ òtún tún lè kàn mí mọ́. Àní orúkọ Jésù yà kí gbogbo tí ṣe ebi gbogbo tí wọ́n ṣe, àní kọ́ bẹ̀ ṣe padà, kọ́ bẹ̀ ṣe dire fún mi ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ayé bàbá yà ṣe fún mi ní orúkọ, yà ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Àní ní gbogbo ohunkóhun tó lè wà nínú ayé mi, àní gbogbo ohunkóhun tó wà nínú ayé mi, èyí tí kò fògo àti fún Ọlọ́run alààyè, èyí tí inú Ọlọ́run ò dùn sí, ya àní kó di fífà tó gbogbo kó lu ayé mi láì kò síbi kankan, àní kó sì di rúrú dànù, kó di jóná kó bàtà. Àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn bàbá ṣe fún mi sẹ́, àní ju ti àtẹ̀yìnwá lọ, gbogbo ohunkóhun tó lè kúrò wà nínú ayé mi sẹ́, èyí tí kò fògo àti fún Ọlọ́run alààyè, àbí tí inú Ọlọ́run ò dùn sí tó wà nínú ayé mi, kí gbogbo àní kó di fífà tuntun gbogbo kó lu ayé mi, kó sì di rúrú dànù, ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ kó lu ayé mi mọ́, nítorí pé tìrẹ lèmi ṣe, ìwọ sì dàbí fún ògo àti ìlógo rẹ ni. Àní láti mọ mú kí ìyókù kọ́ mọ jẹ́ tì nígbà gbogbo, láti mọ mú kí ayọ̀ Ọlọ́run kó lè mọ kọ́, àní kó lè mọ fọgbẹ́ àti torí tèmi, láti mọ fi mí yangàn ni. Bàbá, ní mo sọ pé àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù yà ṣe fún mi. Gbogbo tí yóò fògo fún Ọlọ́run, gbogbo tí ó mú inú Ọlọ́run dùn nínú àwọn nǹkan tí mo ń ṣe, ẹ̀yà kó di fífà tuntun gbogbo kó di rúrú dànù. Àní gbogbo tó lè gbogbo kànáà jọba Ọlọ́run ṣe, ẹ̀yà Kó di fọ́ọ̀tù gbogbo kó di àìmọ̀ kó di rú dànù. Ọlọ́run, nítorí ògo àti inú ògo rẹ, ní orúkọ Jésù Kristi, mo tó ké o. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù, á ṣe fún mi, bàbá. Àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì ni, ẹ̀jẹ̀ tí kò lábùlà, tí kò lábùlà, tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, ẹ̀jẹ̀ tí kò ṣe di eléyìí. Ó yá, àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi ní orúkọ Jésù Kristi. Àní ju ti àtẹ̀yìnwá lọ, bàbá, àìnígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo. Ó yá, kí túbọ̀ mọ jẹ́ ìdáláre ju àtẹ̀yìnwá lọ, kí túbọ̀ mọ rí ìdáláre gbà ju àtẹ̀yìnwá lọ, àní kí túbọ̀ mọ rí ìdáláre gbà ju àtẹ̀yìnwá lọ, àní kí túbọ̀ mọ rí ìdáláre gbà ju àtẹ̀yìnwá lọ, àní kí túbọ̀ mọ jẹ́ ìdáláre ju àtẹ̀yìnwá lọ ní gbogbo ọ̀nà àti gbogbo agbára tó fi jọ lọ lórúkọ, kí túbọ̀ mọ rí ìdáláre gbà ju àtẹ̀yìnwá lọ. Ìrìbọmi tuntun ayọ̀ ni mo béèrè fún ní orúkọ Jésù Kristi nínú ẹ̀jẹ̀ Jésù sàn ní Káfárì ni. Bàbá, yà ṣe fún mi. Ọlọ́run, yà ṣe fún mi nítorí ìṣe ìfẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ, nítorí ògo àti inú ògo rẹ̀. Yà ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí wọ́n ti fi ra gbogbo ayé padà, àìkúrò gbogbo tí ṣe ogun, ègún, èpè láti wọ́n ti fi ṣe ìbàlájẹ́ láàrin wa àtẹnìyàn. Yà ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi ní orúkọ Jésù. Bàbá, àìníjú tí àtẹ̀yìnwá lọ, àìjú gbọ́ ọjọ́ tó ti pẹ́ wá lọ, àìjú gbogbo ẹ̀pá tó fi jọ Ọlọ́run rẹ̀, nítorí pé ìwà sá sọ nípa tèmi pé èmi ọmọ lékè sáde, èmi ó sì mọ borí sáde, àní èmi kì yóò jẹ́ ìrọ̀lá orílẹ̀ mi ọmọ jẹ́. Ọ̀yá, àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìgbéga, ìṣelógo, ìbùkún rẹ àti láti dà láàrin rẹ sẹ́ àti tí ènìyàn gbogbo ní orúkọ Jésù, kí tó mọ̀ mọ́ ní gbàtà sí máa lọ. Àní láti mọ mú mi tayọ, láti mọ lékè sáde, láti mọ gbìnà, láti mọ gbòòrò sínú ojoojúmọ́ ní oore rere, àní láti mọ mú gbogbo rẹ mi wá sí mi ṣe nígbà gbogbo, láti mú kí rẹ kó wá sí mi kí tó mọ ní àṣẹ gbogbo nígbà gbogbo. Ọ̀yá, àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga, ìṣelógo rẹ, ìdálọ́lá rẹ ní orúkọ Jésù, mọ̀ rí gbà nígbà gbogbo. Ayé mi kó tó mọ̀ fọ̀ ní ògo, mo sì fọ̀ ní ògo lọ. Àní torí ògo àti ayé mi kó tó mọ̀ gbilẹ̀ ní oore àti wá lọ. Ìrẹ́ rẹ kó tó mọ̀ wá sí mi ṣe bá sí mi ṣe lọ. Ìwà ní orúkọ Jésù, ṣe ìrìbọmi tuntun àyè fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Èyí táyé mi kọ́ gbà yé padà dé pátá. Àní ní orúkọ Jésù, ní gbogbo agbára tó fi àní tẹ́yìn kọ́ gbà yé padà dé pátá. Pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí kò lábùlà, tí kò lára, tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, èyí tẹ́ pé kò tún sí ìrúbọ mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ ni. Ní orúkọ Jésù, ìtayé kọ́ gbà yé padà dé. Oore ọ̀fẹ́, àánú, ojú rere lọ́wọ́ àtàtìlẹ́yìn àti ní gbogbo yá pípọ̀ orí gbàtà tí wọ́n lọ. Ẹ̀rí rẹ̀ ayọ̀ mi tó ga, tó lógo, tó lẹ́gbẹ́, tó lójú wọn, àìdé mọ́ àní ègún àwọn ará ìṣàjú gbogbo àìkó bẹ̀ sí jílò fún mi pàgbà àtàṣe rẹ̀. Ẹ̀rí àmì kọ́ wá lógo tó ga tó yọ ọkọ́ bẹ̀rẹ̀ láti sin lọ tí gbogbo agbára tó fi jẹ́ gbogbo ẹ̀sìn mọ̀ pé ìwọ lọ́lọ́run. Bàbá, ṣe ìrìbọmi tuntun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Má ṣe gbàgbé ohun àkọ́kọ́. Èmi ìbá fẹ́ kí àwọn tí ń yọ yín lẹ́nu tilẹ̀ ké ara wọn kúrò. Fún ìdí èyí, kí èyí kó lè bá ṣẹ, ìwọ náà béèrè fún àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ láti máa gbé nínú òmìnira Ọlọ́run. Kì í ṣe sípa ti ara, síta ayé yìí nípa tìfẹ́ tara, ṣùgbọ́n nínú ayé yìí sípa tìfẹ́ ti Ọlọ́run. Olúwa, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí òmìnira tí ìwọ rà mí padà sínú rẹ̀ ni èmi ò fi lè máa lò nínú ayé sí ipa tìfẹ́ tiwọ Ọlọ́run alààyè, tí èmi ò fi nílò sí ipa tìfẹ́ ti tara àbí nípa tìfẹ́ ti ènìyàn. Olúwa, kún mi fún àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo béèrè fún àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ, bàbá. Olúwa, gbé wọ̀ mí lódidi. Èmi béèrè fún àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ayérayé, ó yá, gbé wọ̀ mí lódidi. Èyí jẹ́ pé òmìnira tí ìwọ rẹ̀ ń padà sínú rẹ̀ ni èmi ò fi ní mọ̀ lò sí ipa tìfẹ́ titi ara, àbí kò ṣe pé ìfẹ́ titi ìwọ Ọlọ́run alààyè àìnínú ayé ní gbogbo ọjọ́ ìrìn àjò ayé mi pátá gbogbo, èyí tí ó mú mi lò nínú rẹ̀ ni. Olúwa, àní mo béèrè fún àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ, èyí tí èmi lè mọ̀ lo òmìnira tí ìwọ rà mí padà sínú rẹ̀ ni, àní nípa tìfẹ́ wọ Ọlọ́run alààyè, èyí tí mo fi mọ̀ lò sípa tìfẹ́ ti ara, àní tí mo fi mọ̀ lò nípa ìfẹ́ tiwọ Ọlọ́run alààyè láti mú kí ògo, ìyìn, ọlá kó tó mọ̀ jẹ́ tirẹ̀ bó ju jẹ́ tirẹ̀ lọ, láti mọ̀ mú kí àní gbogbo àwọn ènìyàn kó tó lè mọ̀ yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run alààyè, kí wọ́n lè mọ̀ pé lẹ́yìn rẹ ìwọ náà tún ni. Bàbá, ó yá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́, ó yá, kún fún agbára rẹ. Èyí iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Èyí iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Èyí iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni, bàbá, ó yá, gbé wọ̀ mí lódidi. Tí gbogbo agbára tó yá, kún mi fún iná Ẹ̀mí àti agbára rẹ ṣe ju tàtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù, kún mi fún iná Ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́, ó ní kí ẹnikẹ́ni má ṣe yọ lẹ́nu mọ́ ẹnikẹ́ni yòówù kówù tó bá dán wò, àní kó bọ́ sínú wàhálà, ìdààmú, ẹjọ́ àti kóhun gan kó rúdájọ́ ara rẹ̀, nítorí pé kí ni? A ti rà mí padà sínú òmìnira kan nípa ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi. A ti rà ọ́ padà sínú òmìnira kan nípa ikú àti ẹ̀jẹ̀ Jésù Kristi, ìtẹ́nikẹ́ni ò lè bọ́ ẹnikẹ́ni wọn nínú wa dùn. So, ké káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní sí òmìnira tí ìwọ fún mi lò, èyí tí èmi ò fi lè máa gbé nínú ìfẹ́ rẹ tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé ẹnikẹ́ni tó bá tún dìde ìyọlẹ́nu àbí ìnira fún ayé mi yóò mọ̀ fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀. Èyí tí èmi ò fi lè máa fẹ́ ọmọ ẹnìkejì mi gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà rẹ àti ìtọ́ni rẹ.
Láì sí ojú ìfẹ́ tayé, láì sí ìfẹ́ ti ènìyàn, láì sí bí wọ́n ti ń pè afẹ́fẹ́ yẹyẹ àbí sí àárín mi nínú. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ láti má lè ṣi òmìnira yẹn lò, láti lè mọ gbé, láti mọ ṣe ohunkóhun nípa tìfẹ́ tara, ṣùgbọ́n láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ àtòtọ́, òtítọ́ àti òdodo pẹ̀lú gbogbo ènìyàn gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná mímọ́ rẹ mo béèrè fún ayé rẹ, bàbá gbé wọ̀ mí lódìdí. Àkọ̀tun agbára àti iná mímọ́ rẹ mo béèrè fún àjùlọ, bàbá gbé wọ̀ mí lódìdí. Èmi àní èmi ní bọ́bẹ̀rù, bàbá àìkọ́ mi fún iná mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run alágbára ayé jùlọ tí kò dẹ̀gbẹ́ tí kò dẹ̀gbẹ́, kọ́ mi fún iná mímọ́ àti agbára rẹ. Olúwa, àní òmìnira tí wọ́n ti rà mí padà sínú rẹ ni ní orúkọ Jésù, kébì kí n má bàa ṣe ṣì lò tẹ̀. Àní èmi ò fẹ́ ṣì lò, Olúwa kọ́ mi fún iná mímọ́ àti agbára rẹ ní àkọ̀tun àti wọn kébì kí n má bàa ṣe ṣì lò. Àní láti mọ ṣe ohun gbogbo nínú ìfẹ́, nínú òtítọ́ àti òdodo rẹ, àní gẹ́gẹ́ bí àṣà àti ìlànà rẹ, nípa fífẹ́ ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ara mi, àní nípa jíjẹ́ ní àní tó ń ṣe ọmọ ẹnìkejì mi nínú ìfẹ́, nínú òtítọ́ àti òdodo gẹ́gẹ́ bí àṣẹ rẹ. Bàbá, ẹ̀yà kọ́ mi fún iná mímọ́ àti agbára rẹ. Mo béèrè fún àkọ́tún agbára àti iná mímọ́ láti ọkọ̀ ya gbé wọ̀ mí lódìdí. Mo béèrè fún àkọ́tún agbára àti iná mímọ́ láti ọkọ̀ ya gbé wọ̀ mí lódìdí. Bàbá, ní gbogbo rẹ̀ kọ́ mi fún iná mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún iná mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Láti ọkọ̀ bàbá, kọ́ mi fún iná mímọ́ àti agbára rẹ. Àní kébì mọ́ ṣe ṣí oore ọ̀fẹ́ yìí lò. Àní kébì mọ́ ṣe òmìnira yìí lò tiẹ̀. Àní kébì lè mọ̀ lò nínú ìfẹ́ àti òdodo rẹ. Àní nípa fífẹ́ ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ara mi, àní gẹ́gẹ́ bí àṣẹ rẹ, àní nípa gbígbé ìgbé ayé mímọ́, àní nípa ìfẹ́ ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ara mi sẹ́, àní nípa ṣe gbogbo nínú ìlànà nínú ìtọ́ni rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ní gbogbo rẹ, bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Ayé rẹ, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ìwọ bá tó jẹ́ mi, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Gbọ́n tó wí, nítorí pé a kó gbogbo òfin já nínú ọ̀rọ̀ kan, àní nínú èyí pé ìwọ fẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Kí nìdí tó fi rí bẹ́ẹ̀? Nítorí pé nípa fífẹ́ ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ara rẹ, ìgbà gbogbo ayé mi yóò mọ gbòòrò fún rere. Bẹ́ẹ̀ ni ẹ̀rí ayọ̀ gbogbo yóò mọ jẹ́ tèmi nígbà gbogbo. Nípa bẹ́ẹ̀, ayé rẹ yóò mọ gbòòrò fún rere, yóò túbọ̀ mọ fọ̀ nínú ògo bí ó ṣe fọ̀ lọ. Ẹ̀rí ayọ̀ yóò túbọ̀ mọ jẹ́ tirẹ̀ nígbà gbogbo bí ó ṣe jẹ́ tirẹ̀ lọ. So, káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Agbára àti iná ẹ̀mí rẹ mo béèrè fún. Èyí tí ẹ̀kọ́ rẹ tí o fi kọ́ mi yóò tún bẹ̀rẹ̀ sí mú ayé mi so èso rere ju tàtẹ̀yìnwá lọ. Èyí tí ẹ̀kọ́ rẹ tí wọ́n ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí, ayé mi kó tó wá mọ so èso rere ju tàtẹ̀yìnwá lọ. Ìtorí pé nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, àní lèmi tí ń rìn. Olúwa, ayé mi kó tó wá mọ pọ̀ ní ògo, ọlá àti ẹwà títóbi rẹ ju àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Ọlọ́run ẹ gbé wọ̀ mí lódìdí. Àní tuntun láti bọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Àní túbọ̀ kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀kọ́ rẹ tí wọ́n tún fi gbọ́ mi, tó tún fi kọ́ mi ní òwúrọ̀ ọ̀yà, àní kí wọ́n túbọ̀ mú ayé mi fọ̀ nínú ògo bó ṣe fọ̀ lọ. Àní bí wọ́n sì fi kọ́ mi, bó ṣe fi kọ́ mi ní òwúrọ̀ yìí, Olúwa, èmi ti gbọ́ tán. Àní tó kò ní kò ní pé orúkọ tí kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ ọ̀hún ayé mi. Àní kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi ní orúkọ Jésù Kristi. Àní kọ́ mi fún iná ẹ̀mí àti agbára kí àwọn ẹ̀kọ́ rẹ wọ̀nyí tí wọ́n ti fọ́ mi yá, kọ́ bẹ̀rẹ̀ sí mú ayé mi fọ̀ nínú ògo àti wọn lọ. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo ju bó ṣe lọ. Àní irọ́ gbogbo rere bóyá àní kọ́ bẹ̀rẹ̀ sí tóbi lọ́wọ́ ju àti wọn lọ. Ayé kọ́ bẹ̀rẹ̀ sí gbà mí fún rere ju àti wọn lọ. Ní orúkọ Jésù, bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sà. Ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Ìtorí pé àìní èmi láti gbọ́, èmi sì ti gbà, èmi sì ti pinnu láti mọ gbé nínú ìfẹ́, láti mọ ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà ìfẹ́ rẹ. Ọ̀yá láti bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Ọ̀yá kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Ní orúkọ Jésù Kristi. Ẹ̀kọ́ rẹ akótó wọn láyé mi kọ́ bó ṣe ayé mi. Ẹ̀kọ́ rẹ àìkótó wọn ayé mi fọ ní ògo. Àìbí bó ṣe gbẹ́kọ̀ ayé mi kọ́ tó mọ̀ fọ ní ògo bó ṣe fọ ní ògo lọ. Èrè rẹ àìmọ̀ kọ́ bẹ́ẹ̀ wá sí mi ṣe bó ju bó ṣe wá sí mi ṣe lọ. Ayé kó tó bọ̀ gbà mí fún rere bó ṣe gbà fún rere lọ. Ewu rere gbogbo yá àbí kó dìrọ̀ fún kó bẹ́tà láti mọ̀ ṣe ju àti wọn lọ. Ògo yìí kó tó mọ̀ tètè wọn bá ta ju àti wọn lọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Èyí náà mi mímọ́ àti agbára rẹ ní mo bèrè fún ya gbé wọ̀ lódìdí. Àyè iná mímọ́ àti agbára rẹ mo bèrè fún ya gbé wọ̀ lódìdí. Oya, àdé ẹ̀kọ́ rẹ ọbẹ̀ sí ayé mi rere, ọbẹ̀ sí fọ nínú ayé mi ju àti wọn lọ. Ayé bẹ̀rẹ̀ sí fọ rere ju àti wọn lọ. Ògo ayé bẹ̀rẹ̀ sí gbé ju àti wọn lọ. Ohun rere gbogbo dìrọ̀ fún láti mọ̀ ṣe ju àti wọn lọ. Ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ta ni mí? Kí ni mí? Agbára kí ni mo ní láì ṣe rẹ̀? Ọlọ́run, láìjẹ́ pé ìwọ bá kì mí, láìjẹ́ pé ìwọ bá sọ mí dalágbára pátá dìgbò nínú rẹ, ogun ayé, ogun ènìyàn, ogun èṣù yóò borí mi. Kó má bàa ṣe rí bẹ́ẹ̀ ni mo ṣe ń ké Olúwa, ìwọ ló sá sọ bí, ìwọ ló sá rà mí padà ní iye kan èyí tí kì í di bàjẹ́. Túnbọ̀ kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Nínú rẹ sọ mí di àpáta dìgbòlù ju tàtẹ̀yìnwá lọ.
Iná àti ara jóni nínú rẹ̀ ju àtẹ̀yìnwá lọ. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù mi, a máa fọ́ tútù. Èyíkéyìí tí mo bá sì kọlù báyìí, á lọ lùlù. Tẹ́rútẹ́rú ni màá máa jó wọn pátápátá. Gbogbo ibikíbi tí a ti kóra jọ pọ̀ láti máa yọ mí lẹ́nu. Ibikíbi tí a ti ń kóra jọ pọ̀ níbi nítorí tèmi, tẹ́rútẹ́rú àní kí wọ́n máa jó wọn run. Èyí tó bá dúró mi, kíkọlù àti lọ́lùlù nìkan máa jẹ́ fún mi. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé o, àní láìsí rẹ kí ni mo jẹ́, kí ni mo lè ṣe? Àní láìsí rẹ, àní ogun ayé ti gbé mi mì, ó ti gbé mi lọ tán. Àní láìsí rẹ pẹ̀lú mi, bàbá, àní kò sí àníkan tí mo lè mú, nítorí pé agbára kí ni mo ní, ìbọn kí ni mo ní, òye kí ni mo ní, aré kí ni mo lè sá? Èyí ni mo ṣe ké o, Olúwa, ju ti àtẹ̀wá lórúkọ Jésù, tó kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní tó àtẹ̀wá tó kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ pátápátá. Àní inú rẹ sọ mí di àpáta jìgbòlò. Àní iná àti ara jóná jónirun, sọ mí di àpáta jìgbòlò. Iná àti ara jónirun. Àní torí pé ìwọ sá ti rà mí padà ní iye kan sínú òmìnira, iye tí ẹ pé kéde kò sí kò sí kì í díbàjẹ́, iye tí ẹ pé àní ẹnikẹ́ni ò lè pín kọ rẹ̀, iye tí ẹ pé kò sí ẹnikẹ́ni tó lè sọ ọba. Ìdí mo ṣe lè wá kó mi fún náà mi àtàgbẹ̀jọ àti wá lọ, wàá tó sọ mi di àpáta ìdìgbòlò nínú ẹ̀dá tí wá lọ. Èyí náà àtàrà jọ nínú ẹ̀dá tí wá lọ, jẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù mí, àní àmọ́ fọ́ tútù. Èyíkéyìí tó bá ti dojú tí wọ́n bá kọlù, àní adìlọ̀ lùlù pápátá, àdìlọ̀ lùlù kótó láti lẹ́kọ̀ọ́ sí kankan. Àní èyíkéyìí tí ó bá ti wà lójú ọ̀nà àbí tí wọ́n kọ́ àjọkọ níbi èyí náà àtàrà àní kí wọ́n bá àjíjòrò ọmọ jẹ teruteru, àjíjòrò àní kí wọ́n mọ jẹ fún mi teruteru. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, ọ̀yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Sọ mi di àpáta ìdìgbòlù ẹ̀ pátá ju tẹ̀tẹ̀ wa lọ. Àní sọ mi di àtàrà jòrò tẹ̀tẹ̀ wa lọ. Olúwa, àní gbogbo tó bá dúró jọ mi, àní kó mọ di ìkọlù, kó sì mọ di lọ̀lú ló pápátá. Àní gbogbo kọ́ mọ di jíjó teru gbogbo bí kí n ta ti kóra jọ pọ̀ níbi ní búburú nípa tèmi. Àní gbogbo ẹnikẹ́ni tó bá tún dìde ogun mìíràn, àní nípa tèmi sẹ́, àní kó mọ di kíkọlù, kó sì mọ di jíjó teru teru láì kò síbi kan. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Sọ mi di àpáta ìdìgbòlù ẹ̀ pátá tẹ̀tẹ̀ wa lọ. Sọ mi di àpáta ìdìgbòlù ẹ̀ pátá tẹ̀tẹ̀ wa lọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ti ra mí padà ní iye kan sẹ́, èyí tí kì í díbàjẹ́, sínú òmìnira. Túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ju ti àtẹ̀yìnwá lọ, wá sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ìka ènìyàn. Tó bẹ́ẹ̀ débi pé ibikíbi yòówù kó wù kí wọ́n ti lè máa kóra wọn jọ, ibikíbi yòówù kó wù kí wọ́n ti lè máa kóra wọn jọ nítorí tèmi, fún ibi, fún búburú, àmúyó bí ọtí wáìnì dídùn ní kí wọ́n mọ mu ẹ̀jẹ̀ ara wọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n Ọlọ́run sọ, kí wọ́n sì mọ jẹra ara wọn bẹ́ẹ̀. Àní kí wọ́n mọ̀ jì sínú gbogbo ọ̀fìn táwọn gangan gbẹ́ fúnra wọn, kí wọ́n sì mọ tẹsẹ̀ bọ́nú àwọn tí wọ́n dẹ sílẹ̀, gẹ́gẹ́ bí a ṣe kọ́. Ẹni yòówù kó wù kó jẹ́ tó bá dìde yọ lẹ́nu fún mi, kóhun kó mọ̀ rúdàjọ́ ti ara rẹ̀ fúnra rẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá, yá gbé wọ̀ mí lójijì. Ìwọ tó rà mí padà, àní ní iye kan tí ò tí kì í bàjẹ́, kì í ṣe àkejì tí ò ṣe pé jáde, àti kò ní iye tí ẹ lè pé o ò ti ṣẹ̀jẹ̀ Jésù Kristi, ti ṣẹ̀jẹ̀ Jésù Kristi sọ́sẹ̀ ní Káfárì ni. Bàbá, àní mo béèrè fún àkọ́tún agbára tí mo yá gbé wọ̀ mí lójijì. Àní béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ kó ṣe gbé wọ̀ mí lójijì. Ọ̀yá, àní ju ti àtẹ̀wá tó sọ mi di ẹ̀rù ńlá àti jìjì rẹ kó bá dájú àtiwá lọ. Àní ju àtẹ̀wá tó sọ mi di ẹ̀rù ńlá àti jìjì rẹ àtiwá lọ. Tó bẹ́ẹ̀ gidi bí pé àní kì yóò sí àní àgbìmọ̀ náà, ìkórajọpọ̀ náà, ìgbìmọ̀ ìfẹnukò, ìfọwọ́sowọ́pọ̀ náà, àyè tí wọ́n máa kórajọpọ̀ níbi ní búburú nípa tẹ̀ níbi yòówù kó wù kọjẹ́ àmúyó bí ọtí wáìnì dídùn, àní kí wọ́n mọ ìjà ara wọn, àjẹrun kọ́ mọ jẹra wọn, nítorí pé ẹnu wọ Ọlọ́run àyè lọ́sà ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àní kọ́ mọ jì sínú ọ̀fìn àyè táwọn kan bá gbẹ sínú kó wọ́n bá gbẹ fúnra wọn, àní kí wọ́n sì mọ tẹ̀sẹ̀ bọ́nú àwọn gan táwọn gan tẹ̀sẹ̀ fúnra wọn ní orúkọ Jésù Kristi. Àní gẹ́gẹ́ bí ó ti wà ní àkọsílẹ̀ pé ìwọ sá ti ra padà ní iye kan èyí tí kì í sá tí kì í díbàjẹ́ kì í sì tí èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lábùrà, tí kò lábàá, tí kò dẹ̀gbẹ́, tí kò ní òfìjọ jẹ́ pé lẹ́yìn kò sí ètùtù mìíràn mọ́. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára àti wá lọ, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú ẹ̀jẹ̀ olúwa àti wá lọ. Tó bẹ́ẹ̀ àìlè pé àìlè ní gbogbo ohunkóhun ẹnikẹ́ni ó kò wù kó jẹ́, àì tó bá tún dìde àní ogun àbí ìdájọ́ àbí ìnira kankan fún mi, àní kó bẹ̀rẹ̀ sí irú ìdájọ́ tiẹ̀ fún ara rẹ̀ sẹ́, àní kó bẹ̀rẹ̀ sí irú ìdájọ́ fún ara rẹ̀, àní kó bẹ̀rẹ̀ sí kéra rẹ̀ dànù kúrò fún ara rẹ̀, nítorí pé asá ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Olúwa, sọ mi di ẹ̀rù àti jìnnì Àti wá lọ. Ẹ sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì níwájú àti lọ. Ìtẹ́ pé kì yóò sí ẹnìkan àbí ohun kan, agbára kan tó tún lè mọ dúró níwájú mi láti mọ jíṣẹ́ ìyọlẹ́nu àbí ní àbí ìdíwọ́ àbí ìdènà fún mi, láti mọ fọ̀ ní ògo, láti mọ pàṣẹ ní ògo, láti mọ yẹnfa ní ògo, láti mọ ní àṣírí, láti mọ kí ìrìnàjò gbogbo láti mọ ṣe àti kí n sì mọ ní àṣírí ayọ̀. Ó bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ ṣe. Ní ìtàtí wọ́n yá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Tó yá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì níwájú àti wá lọ. Sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì níwájú àti wá lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, a ti kọ́ nípa tèmi wípé kí ni gbogbo ẹnikẹ́ni tó bá tún dìde ìyọlẹ́nu àbí ìnira fún mi àbí ìdájọ́, kó nǹkan kan mọ́ ru ìdájọ́ tira rẹ̀, ẹni yòówù kó wù kó jẹ́. Nítorí pé kí ni, ìwọ ti rà mí padà ní iye kan èyí tí kò lẹ́gbẹ́, tí ò ní omi, tí ò ní òdiwọ̀n, sínú òmìnira. Ìdí ni mo ṣe ké kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Ju tàtẹ̀yìnwá lọ, wá túbọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, àṣeyọrí mi, ìran rere ayọ̀ gbogbo, àyànmọ́ mi, àti ògo àwọn ìran ìṣáájú tó yẹ kí wọ́n lò tí wọ́n ò lò tí wọ́n fi kú. Nítorí pé ara àwọn ogún mi ni wọ́n, kì í ṣe olè, èjì, ara àwọn ogún mi ni wọ́n. Nítorí pé àwọn yẹn tí wọ́n bá rí ògo wọn lórí ìgbà náà, gbogbo tí wọ́n bá ṣe, ara èmi tí ń jogún rẹ̀ ni. So gbogbo tẹ mọ́ ògo àwọn ìran ìṣáájú tó yẹ kí wọ́n lò tí wọ́n ò rí lò tí wọ́n fi kú, Ọlọ́run, ó yá kọ́ mi fún agbára tí mo gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún padà láì kù síbi kankan. Nítorí pé kí ni, ìwọ ti rà mí padà ní iye kan tí kì í díbàjẹ́, tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi tí ó lábúlà tó nábàwọ́n sínú òmìnira. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún padà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, mo béèrè fún àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èmi àní mo ń bèrè, àní mo ń béèrè fún àkọ̀tun agbára àti ẹ̀mí, Olúwa gbé wọ̀ mí lódìdí. Nítorí wípé ìwọ sá ti rà mí padà, àní ní iye kan èyí tí kì í díbàjẹ́, èyí tí kì í sá, tí kì í tí ẹnikẹ́ni ò lè lọ bàjẹ́, èyí tí ẹnikẹ́ni ò lè tọwọ́ bọ̀, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí kò lábùlà, tí kò nábàá, tí kò lẹ́gbẹ́, èyí tí kò ṣe bàjẹ́, tí kò ṣe run dànù, èyí tó wà tí ó sì mọ wà títí láéláé, èyí jẹ́ pé lẹ́yìn rẹ̀ kò tún sí ìrúbọ àti ètùtù kankan mìíràn mọ́. Èyí tí mo ṣe kí Olúwa túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nítorí pé nípa ẹ̀jẹ̀ ìwọ ti rà mí padà sínú òmìnira. Èyí tó túmọ̀ sí wípé àní kò sí ìdíwọ́ àbí ìnira àbí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún mi mọ́ láti mọ ṣe rere, láti mọ gbèrè rere, láti gba gbogbo tí ṣe ẹ̀tọ́ mi padà. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ire ayé mi, àní gbogbo tí ń ṣe àṣírí ayọ̀ ń gbọ́ pátá, gbogbo iṣẹ́ mi àtàwọn oníṣẹ́ gbogbo tẹ mọ́ ògo àwọn ìran ìṣáájú àìnílò ìran mi tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú ni, gbogbo ẹ̀ pátá àyàkó bẹ̀rẹ̀ sí dígbà fún mi láì kò sí ibi kankan ní orúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àtàlàfíà àti láìmúra kan ya, gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí dígbà fún pátá ní orúkọ Jésù Kristi. Àìkó dígbà fún kó sì mọ dílò fún ti gbogbo agbára tó fi jọ nínú ayọ̀ tó ní àlàáfíà. Ayérayé, mo tẹnu mọ́ ọ ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún sẹ́, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí tó pé wọ́n sá ti rà mí padà ní iye kan èyí tí kò ṣe tí kì í díbàjẹ́, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lábùlà, tí kò nábàá, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò lódiwọ̀n ni, èyí tí ń ṣe ètùtù àti ìrúbọ jẹ́ pé lẹ́yìn rẹ̀ kò tún sí ètùtù àti ìrúbọ kankan mìíràn lẹ́yìn rẹ̀ mọ́ ni. Àyè láti fi rà mí padà sínú òmìnira. Èyí tó túmọ̀ sí wípé àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ní gbogbo òjijì rẹ̀ kò di gbígbà fún padà kó sì mọ̀ di lò fún mi ni mo ṣe ké Olúwa kọ́ mi fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ire mi, ìgbéga mi, àṣeyọrí mi pátá, àní tẹ́ mọ́ ògo àwọn ìran ìṣáájú tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú ni, gbogbo ẹ̀ pátá ẹ̀ kó di gbà fún pátá láì kò sí gbogbo àní gbogbo ẹ̀ pátápátá ẹ̀ kó di gbà fún pátá láì kò sí gbogbo àní gbogbo ẹ̀ kó di gbà fún pátá láì kò sí gbogbo kó sì mọ̀ di lò fún nínú ayọ̀ àtàlàfíà àti ìnira àti ìdẹ̀ra àti ìfọkànbalẹ̀ àti ẹ̀mí gígùn lórúkọ Jésù. Àìgbọ́ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di lò fún mi nínú ayọ̀, àlàáfíà, ìfọkànbalẹ̀, ìdẹ̀ra àti ìtura, àìní àti ẹ̀mí gígùn ní orúkọ Jésù Kristi. Kìtòrí ògo àti inú bàbá, àní kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Gbogbo àní kó di gbà fún mi láì múra kan dání, àní kó sì mọ̀ di lò fún mi. Àní gbogbo àìlètọ́ mi kó di gbà fún mi pátápátá láì múra kan dání, kó sì mọ̀ di lò fún mi nínú ayọ̀, àtàlàáfíà àti ìfọkànbalẹ̀, ìdẹ̀ra àti ìtura, nítorí pé ìwọ ti rà mí padà àní ní iye kan èyí tí kìí bá tí kìí sá tí kìí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi wá sínú òmìnira pátápátá. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára, gbogbo ẹ̀ kó di gbà fún pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, ó ní ẹni tí ń fomijé fúrúgbìn yóò fi ayọ̀ ká. Ké káwọ́ méjèèjì sókè. Olúwa, ìwọ ti rà mí padà ní iye kan èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi sínú òmìnira. Gbogbo Ìfúrúgbìn mi pẹ̀lú omijé ọjọ́ pípẹ́, yá jẹ́ kí n bẹ̀rẹ̀ sí fayọ̀ ká. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà títóbi rẹ̀, tó bẹ́ẹ̀ tí kò sẹ́yìn láti gbà ní ànító ní àníṣẹ́kù, yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ èrè ayọ̀ tó kún fún ìbùkún, ìgbéga, ìṣelógo àti ọlá ìdáláre rẹ̀, èyí tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, ní orúkọ Jésù, kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà débi wípé àmọye gba àwọn ènìyàn ni wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, tí ayé tí wọn náà sì mọ̀ gbà yí padà rere. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo béèrè fún, Bàbá, gbé wọ̀ mí lójijì. Àkọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo béèrè fún, ayérayé, gbé wọ̀ mí lójijì. Ó ìtò pàṣẹ fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni ẹni tó ń fomijé fúrúgbìn yóò padà fi ayọ̀ ká. Ọjọ́ tí pẹ́ tí mo ti fomijé fúrúgbìn, Olúwa rántí wípé àní wọ́n sá ti rà mí padà ní iye kan, èyí tí kì í bàjẹ́, èyí tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, àní ìtí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi tí ó sọ ní Káfárì ni. Bàbá, ó yá, ní orúkọ Jésù Kristi, ìkórè ayọ̀, ìkórè ayọ̀, èyí tó kún fún èrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún èrè ayọ̀, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá, ìwà, ìgbéga, ìṣelógo, ìdáláre, ìdálọ́lá àti ìrẹ́ rere gbogbo pátá, aṣọ rere gbogbo, èyí tó ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, àní tó bẹ́ẹ̀ jẹ́ ìkòrò sílẹ̀, bóyá ní orúkọ Jésù kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn bá ní orúkọ Jésù Kristi. Bàbá, kó mi fún lẹ́ẹ̀mẹ́ta, àní kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn bá ní orúkọ Jésù Kristi. Àní nínú ayọ̀, nínú àlàáfíà, nínú ìfọ̀kànbalẹ̀, nínú ìdẹ̀ra, nínú ẹ̀mí gígùn, Olúwa, àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè àgbà ìjọba pátá ti kọ́ wípé kí ni àní ẹni tó fi omijé fúrúgbìn yóò fàyọ̀ ká. Ọjọ́ ti pẹ́ àní tí mo ti fomijé fúrúgbìn, bàbá, àní àkókò tó yá ní orúkọ Jésù, gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ètò pé wọ́n ti rà mí padà ní iye kankan sínú òmìnira èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí kì í jẹ́ báyìí tí kò ṣe tù mí lẹ́yìn rẹ̀, àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ẹni tó láì ṣe láì ní kí ní ọkùnrin àsílẹ̀, àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ẹni tó láì ṣe láì ní ọkùnrin àsílẹ̀ ní gbogbo ọ̀nà, àní tó bẹ̀ jẹ́ pé àyè kò ní sílẹ̀ ìgbàdé wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé èmi ọmọ òun wí ni, àní èmi ò ní tọrọ sẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, àìkọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìkórè ayọ̀, ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́ tó lójúmọ̀ tó dáká mi, ìtọ́ pé ó kún fún èrè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá, ìwà tóbi àti gbígbà ìṣòro ìdáládàlá rẹ̀, àní tó bẹ̀ jẹ́ kò ní sílẹ̀ ìgbàdé wípé àmọye pọ̀ gbà àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, táyé tí wọn ló ti mọ̀ gbà yí padà rere láti mọ̀ yín kọ́ láti mọ̀ gbogbo akún fún ẹ̀mí rẹ̀, ya kún fún agbára rẹ̀, ya kún fún ẹ̀mí rẹ̀, ya kún fún agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ di wípé kí ni ìwọ ti ra mi padà sínú òmìnira, ẹnikẹ́ni ò gbọdọ̀ tún yìí ìyọlẹ́nu fún ayé mi mọ́. Ẹni yòówù kó wù kó jẹ́, kó kéra rẹ̀ kúrò, ìyẹn ẹni tó bá jẹ́ ìlọrin fún ayé mi. Èyí tó túmọ̀ sí wípé kí ni ẹ̀rí ayọ̀ ló kù mí kù tí mò ń jẹ. Èyí tó túmọ̀ sí pé kí ni ìgbéga ayọ̀ ló kù tí ó máa jẹ́ ti tèmi. Èyí tó túmọ̀ sí pé kí ni ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní búyọ, yóò tún mọ búyọ ju tàtẹ̀yìnwá lọ. Èyí tó túmọ̀ sí wípé kí ni gbogbo ìran rere mi pátápátá, ó di dandan kó mọ wá sí ìmúṣẹ kí n sì mọ ní àṣeyọrí lórí ayé wọn. Ìdí ni mo ṣe ké ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ dà gbé lé mi lórí. Abala kejì 2024 là tún lò lọ yìí o. Abala kejì 2024 là tún lò lọ yìí o. Ọlọ́run, jẹ́ kí ìrìn àjò ògo mi nínú abala kejì 2024 yìí kó tayọ ju gbogbo àwọn ọdún tí wọ́n ti ń lò bọ̀rọ̀ títí tí a fi lo abala kejì kìíní, abala kìíní jáde ní 2024. Ìdí mo ń sọ ni wípé tá a bá kó gbogbo ìrìn àjò àti ìbẹ̀rẹ̀ ayé mi títí dé abala kìíní 2024, tá a bá kó wọn jọ, ògo mi nínú ìrìn àjò abala kejì 2024 àti gbogbo ọjọ́ ayé mi kù, ó gbọ́dọ̀ tayọ ju gbogbo àwọn ògo yòókù tá a kó jọ yẹn lọ. So jẹ́ kí ìyẹn rẹ kó ṣe dáadáa kó lè bá mọ bó ló ṣe gbàdúrà yẹn. Ọlọ́run, ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ dà, èyí tí à ń gbéga lójoojúmọ́ tí ń ṣohun ńlá, ó yá gbé lé mi lórí. Súre fún mi, ìrìn àjò ògo mi nínú abala kejì 2024 yìí, jẹ́ kó tayọ ju gbogbo àwọn ọdún tí mo ti lò kọjá lọ títí tó mọ́ abala kìíní ọdún 2024 tí àti kó tá a kó nu rẹ̀ láìpẹ́ yìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, àní ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni mo béèrè fún. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ dà bàbá, ní orúkọ Jésù, àgbélé mi lórí. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ èyí tí ń ṣohun ńlá nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbòrèdòrè. Ọwọ́ ọ̀tún wa agbára tó lágbára àyìn tó ṣe bẹ́bẹ́ ayọ̀ rere nígbà gbogbo lóòrèdòrè. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ èyí tá ń gbéga, tá ń gbérí, tá ń yìn lógo nígbà gbogbo lóòrèdòrè. Òun ni mo béèrè fún ní orúkọ Jésù, àgbélé mi lórí. Ọlọ́run yà súre sínú ayé mi. Gbé ọwọ́ ọ̀tún wa agbára lé mi lórí, bá súre sínú ayé mi sẹ́. Nítorí pé ìwọ sá ti rà mí padà ní iye kan èyí tí kì í dé bàjẹ́, tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe Káfárì ni, èyí tí wọ́n fi rà.
Padà sínú òmìnira pápátá ni Ọlọ́run ayé, tó túmọ̀ sí pé àní kò sí ohun mìíràn tó kò mí kò jù pé kì í sáà ti mọ ní ẹ̀rí ayọ̀ lọ, kí n mọ tinú ògo bọ́nú ògo nígbèrè abọ́nú ìgbà ṣe bó ṣe rí àní kò gbé mi sọ ya gbé ọwọ́ ọ̀tún wa gba ilé mi lọ. Bàbá, súre fún mi. Olúwa, mo béèrè fún ọ̀tún mi, agbélé mi, ya súre fún mi. Ayé mi akọ́bẹ̀ sí fọ ní ògo bó ṣe fọ ní ògo lọ. Ayé mi kọ́bẹ̀ sí gbilẹ̀ ní òre bó ṣe gbilẹ̀ ní òre. Ìrẹ́lẹ̀ ayé pápátá àní kọ́bẹ̀ sí wá sí mi ṣe fún mi pápátá rẹ̀ kò sí kankan. Àṣọ kọ́bẹ̀ sí tèmi ẹ̀rí ayọ̀ mi tó ga tó lógo tó dọ̀gbẹ́ tó lójú wọn tí ṣe bọ́tẹ́ ní òrò ní ìyá kọ́bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Olúwa, àní ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún o. Olúwa, gbélé mi lórí sẹ́, ọ̀yá súre fún mi. Olúwa, ọwọ́ ọ̀tún agbára rẹ tá à ń gbé gàdá yòókù, ọ̀yá gbélé mi lórí, ọ̀yá súre fún mi. Bàbá, ọwọ́ ọ̀tún agbára lé mi lórí, ọ̀yá súre fún mi, ọ̀yá súre sínú ayé mi. Àní ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí bóyá bó ṣe bóyá lọ. Àní ìrẹ́rẹ́ ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe bó ṣe wá sí mi sọ̀rọ̀. Ìgbéga kọ́ bẹ̀rẹ̀ sí tèmi sọ̀rọ̀. Àní gbogbo tí ń ṣe ògo ayé mi wá kọ́ bẹ̀rẹ̀ sí tán kọ́ bẹ̀rẹ̀ sí gbogbo bó ṣe lọ. Ọ̀yá gbé ọwọ́ ọ̀tún agbára lé mi lórí, ọba súre sínú ayé tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni. Nítorí ògo àti ìlógo rẹ ni. Bàbá, súre sínú ayé mi pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ ní orúkọ Jésù. Ayé mi kó gba ìpàdé pátá. Ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí bóyá bó ṣe bóyá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọwọ́ ọ̀tún mi rèé o. Fi ọwọ́ ọ̀tún wa agbára rẹ tó ṣe bẹ́bẹ̀ ni, fi di ọwọ́ ọ̀tún mi mú. Ọ̀yá gbé mi lórí sókè. Ìrìn àjò ògo mi nínú abala kejì 2024 yìí àti gbogbo ọjọ́ ayé mi kó tayọ ju gbogbo àwọn tí mo ti ń lò bọ̀ lọ. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ sẹ́, fi di ọwọ́ ọ̀tún mi mú. Ọ̀yá mo fi gbé mi ró, mo fi gbé mi ga, mo fi mi tayọ, mo fi mi lékèsè. Ìrìn àjò ògo mi nínú abala kejì 2024 kó tayọ ju gbogbo àwọn ọdún tí mo ti ń lò bọ̀ wá títí tí má abala kìíní ọdún 2024 àti lò kọjá yìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé alágbára jùlọ, ọwọ́ ọ̀tún mi rèé o bàbá, ní orúkọ Jésù Kristi. Yá dìbò pọ̀ lọ́wọ́ agbára ọwọ́ ọ̀tún rẹ̀ tí ń ṣe òun láti ṣe ohun ògo ni. Àní ọwọ́ ọ̀tún mi rèé, Ọlọ́run ayérayé ṣe ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní fi jẹ́ ọwọ́ ọ̀tún mi mú ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní mo fà mí lọ́wọ́ sókè ju tàṣí wa lọ. Ọ̀yá mo gbé mi ga, mo gbé mi lórí sókè ju tàṣí wa lọ. Ayé mi kó àtúbọ̀ wọn fọ ọdún ògo ju bó ṣe fọ ọdún ògo lọ. Olúwa, àní kí ìrìn àjò ògo mi nínú abala kejì 2024 yìí, Olúwa, àní kó wá tayọ, kó wá gbilẹ̀, kó wá gbòòrò, kó wá ní èrè tó ga tó tóbi jùlọ. Àyè ju gbogbo àwọn ọdún yòókù tí mo ti bá bọ̀ tẹ́ má abala kìíní 2024 tà ṣe jáde nínú rẹ̀ yìí. Bàbá, àní fọwọ́ ọ̀tún wa gbára ẹ̀ di ọwọ́ ọ̀tún mi mú sẹ́. Ọ̀yá mo gbé mi ró, ọ̀yá mo gbé mi lóṣùkè, ọ̀yá mo gbé mi ga, mọ́ mo mi fọ̀ nínú ògo, mọ́ mo mi fọ̀ nínú ògo, àní mọ́ mo mi pàṣẹ nínú ògo, àní bí gíga gíga tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Àní lọ́mọ mo mi pàṣẹ níbẹ̀, lọ́mọ mo mi fọ̀ níbẹ̀, lọ́mọ mo mi sọ̀rọ̀ níbẹ̀. Jẹ́rìí agbára tó wọ́ di àjùlọ rẹ bàbá lọ́ọ̀ mi mọ́. Àní ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni mo béèrè fún, yà fi di ọwọ́ ọ̀tún mi mú. Ọ̀yá fà mí lọ́wọ́ sókè ju àti wá lọ, ọ̀yá mo gbé mi lóṣùkè àti wá lọ, ọ̀yá mo mi tẹ̀ àti wá lọ. Ìtòrí pé ìwọ sáti rà mí padà níye kaná, àyè tí o ti tí kìí báyìí, tí kìí tí kìí tí ṣẹ̀jẹ̀ Jésù Kristi, tí kò nábùlà, tí kò nàbà, tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, èyí tí kìí bàjẹ́ tó bá ti tẹ̀lé jẹ́ pé kò sí tún mẹ́ lẹ́yìn rẹ̀, èyí tí wọ́n fi ra padà sínú òmìnira ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àyè owó ọ̀tún agbára fi dì mí mú. Ọ̀yá àyè mo fi gbé bírò jù àti wọn lọ. Àyè jẹ́ kí lè mọ̀ fọ nínú ògo bó ti fọ nínú ògo lọ. Àyè ayé mi kọ́ bẹ̀rẹ̀ tó fọ nínú ògo bó ti fọ lọ. Àní iṣẹ́ mi, ilé mi, gbogbo ti tèmi kọ́ tó mọ̀ fọ nínú ògo bó ti fọ nínú ògo lọ. Àní gbéga kó tó bọ̀ jẹ́ tèmi, jẹ́ tèmi. Bàbá, àní ayé kó gbà yín padà bàtà ní gbogbo ọ̀nà láì sí àti ìdíwọ́ kan. Àní ayé kó tó mọ̀ fọ nínú ògo bó ti fọ nínú ògo lọ. Ìgbéga ọ̀tún ni kó mọ jẹ́ tèmi bá yé mi tó àti máa lọ. Bàbá kọ́ mi fún lẹ́yìn máa dàbọ̀ ya fọwọ́ ọ̀tún agbára di ọwọ́ ọ̀tún mi mú. Ọ̀yá mo gbé mi ró, ọ̀yá mo gbé mi ga, ọ̀yá mo fà mí lọ sókè, ọ̀yá mo gbé mi sókè lójoojúmọ́ tí gbogbo agbára tó fi jọ́ lọ́run nítorí ògo àti ológo rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. A ti rà mí padà ní iye kan ètí kìí díbàjẹ́. A ti rà mí padà láti sínú òmìnira pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lábàwọ́n, tí kì í búlà, tí kò lábùlà, tí kì í sá, tí kì í tí ìtẹ́nikẹ́ni ò lè tọwọ́ bọ̀. Fún ìdí èyí, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, àṣeyọrí mi, ilẹ̀ mi, ilé mi, mọ́tò mi, iṣẹ́ mi, ìmọ̀ kí ni àwọn nǹkan titi ẹ. Mo pa láṣẹ fún yín. Ibi yòówù kó wù kẹ́ lè wà kankan mi, ẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi, nítorí pé èmi ò ní nǹkan tí mo ní yín ni mo sọ̀rọ̀ tí mo sì ń pa láṣẹ. Ẹ bẹ̀rẹ̀ sí di lò fún mi láì mú ìnira kankan dání. Ìfẹ́ mọ tani náà àbí òun náà àbí agbára wo ni tó lè sọ pé kò síbi tí ẹ̀ ń lọ. Ẹ kọlù wọn, ẹ tẹ̀ wọ́n pa, ẹ jó wọn tẹ́rú. Ibi yòówù kó ká kọ́ yín pamọ́ sí, ẹ rún bẹ̀ rún wọ́múwọ́mú kí wọ́n di ilẹ̀ lẹ́ pátápátá bẹ́ẹ̀ ni pé nǹkan kò wù bẹ́ẹ̀ rí. Inú ayé ta lẹni tẹ́ wà tí ń lò yín dípò mi láyé mi. Tó bá kọ̀ tó lóun ò ní jẹ́ kẹ́ lọ, ọ̀yá kó di èrò ilẹ̀. Tipátìkúùkù ẹ jáde nínú ayé rẹ̀, kí òun gangan kó di èrò ilẹ̀, kó di ẹni àná, kí ilẹ̀ kó ga jù lọ. Àṣẹ ni mo pa, èmi ò dá lábàá. Lẹ́yìn rẹ̀, Gbogbo ohun tọ́lọ́run dá pátá, ẹ kọjá lọ sí gbogbo ibi tí ẹ̀tọ́ mi wà, ẹ lọ mọ gbà wá fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, ire ayé mi, ohun gbogbo tí ń ṣe àyànmọ́ mi, àní gbogbo tí ń ṣe ìṣẹ̀dá mi ṣe, àní ẹ gbọ́, ohun gbogbo tí ń ṣe ìran rere, ayọ̀ mi àti ìbùkún mi, ibi tẹ́ wà, àní ibi tẹ́ wà kọ́ ni kókó, àní ọwọ́ ẹni tẹ́ wà kọ́ ni kókó, àní ibi tá gbé pamọ́ kọ́ ni kókó, inú ayé ẹni tẹ́ wà tí ń yọ yín lò, àní tí ó jí yín lò kọ́ ni kókó. Ohun kan tó ṣe kókó ni pé ní orúkọ Jésù Kristi, mo pàṣẹ, ó yá, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí jílò fún mi ní orúkọ Jésù Kristi. Nítorí wípé kíni? Àní Ọlọ́run sá ti rà mí padà ní iye kan, èyí tí kì í sá, tí kì í bàjẹ́, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lábìlà, tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, jẹ́ pé kò sí ìrúbọ mìíràn lẹ́yìn rẹ̀, èyí tí a ti fi rà mí padà kó sínú òmìnira tí pátápátá, èyí jẹ́ pé èmi kò sí lábẹ́ ìdòkò àbí ìgbè kankan mọ́. Èyí tí mo ṣe pàdé àṣẹ ní orúkọ Jésù Kristi, ó yá, gbogbo yín pátápátá, ó yá, ẹ padà tún ẹ bẹ̀rẹ̀ sí jílò fún pátá. Nítorí pé èmi ò ní nǹkan tí mo ní yín ni mo ń bá yín sọ̀rọ̀, tí mo ń pa láṣẹ, èmi ò dá lábàá ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ire mi, iṣẹ́ mi, irinṣẹ́ mi, àwọn mọ́tò mi, àní àwọn ilé mi, àní gbogbo tí ń ṣe ohun rere, ayọ̀ pátá, ìrere pátá tuntun, àní kúrò níbi tí ẹ wá sẹ́, àní ẹ padà tún ẹ bẹ̀rẹ̀ sí jílò fún ní orúkọ Jésù Kristi. Mo pa láṣẹ ní ẹ kúrò níbi tí ẹ wá, ẹ padà tún ẹ bẹ̀rẹ̀ sí jílò fún ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ ohun kan wà bí, agbára kan wà bí, àbí ẹnìkan wà bí tó lè sọ pé kò sí tọ́jọ́, àní òun ò ní jẹ́ kẹ́ ẹ rọ́nà lọ? Àní ẹ kọlù wọn, ẹ lọ̀lù wọn, ẹ lu wọn tó ẹ jó wọn tẹ́rù tẹ́rù. Yàrá yìí wo ni àbí ilé wo ni wọ́n kò sí? Àní ẹ sọ gbogbo ẹ̀rù, ẹ jẹ́ gbogbo ẹ̀rù pátá, ẹ sọ gbogbo ẹ̀ di ilẹ̀lẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ ni kí bẹ́ẹ̀ ni pé nǹkan kò wù níbẹ̀ rè. Tálẹ́ni náà àní tó sọ pé kò jẹ́ pé inú rẹ̀ lé òun ilẹ̀ ń gbé, ètò sọ pé òun ò ní fi ilẹ̀ kẹ́ lọ torí pé òun ò tí ì lò tán, àní òun lòyún kò ní. Mo sọ wípé ní orúkọ Jésù, irú ẹni bẹ́ẹ̀, àní tipá tí kò ẹ jáde nínú ayé rẹ̀, àní kò jẹ́ ní àná, kó jẹ́ ní àgbẹ̀bí ní orúkọ Jésù Kristi. Àní ẹ jáde, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí padà sínú ayé mi. Àní ẹ kúrò níbi gbogbo yòókù pé ẹ padà sínú, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Nítorí pé a ti rà mí padà ní iye kan sínú òmìnira, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lábìlà, tí kò lábàá, tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, èyí tí ẹnikẹ́ni ò lè bàjẹ́ láíláí ní orúkọ Jésù Kristi tí kò tún sí ètò àti ìrúbọ mìíràn lẹ́yìn rẹ̀. Mo pàṣẹ, ó yá, àti gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, ó yá, ẹ padà sínú, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi pátá. Ìrẹ́ gbogbo ẹ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe gbogbo tí ń ṣe orí ayé gbogbo tọkùnrin bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ láì múra ẹ̀ka ní àṣẹ rẹ̀ gbogbo kọ́ bẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo padà ṣe mi ò dábàá ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá pátá, ẹ kọjá sí gbogbo ibi tí ẹ̀tọ́ mi bá wà, tẹ̀lé-tẹ̀lé ẹ lọ mọ gbà wá fún mi. Ọwọ́ ẹnikẹ́ni táwọn ẹ̀tọ́ mi, ẹ lọ mọ kọjá gbà wá fún mi tẹ̀lé-tẹ̀lé. Àìní orúkọ Jésù, lọ mọ gbà fún mi tẹ̀lé-tẹ̀lé. Àní iye ọdún tó ti ṣe lọ́dọ̀ wọn, ẹ ṣí gbogbo ẹ̀ papọ̀, àní kẹ́ gba gbogbo ẹ̀ wá fún mi pẹ̀lú àwọn èrè rẹ̀ ní orúkọ Jésù tẹ̀lé-tẹ̀lé, láì kò sí ìgbà kan. Mo padà ṣe mi ò dábàá ní orúkọ Jésù tó pé a ti rà mí padà, a sì dá mi, a sì dá mi láre. Àní mo ti di òmìnira pátá, àní mi ò sí lábẹ́ ìgbèkùn kankan mọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní èmi ti bọ́ lógbó tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú ọ̀rọ̀, ogun ọ̀rọ̀ ẹ̀jẹ̀, pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù rẹ̀ ṣe ìjọba àti fi rà mí padà, mo sọ mí di òmìnira pátá ní orúkọ Jésù. Gba gbogbo tí ẹ̀tọ́ mi wá fún mi, gbogbo tí ẹ̀tọ́ mi pè mí, ẹ̀yà ẹ kó níbi tí a wà, ẹ padà sún ayé mi, ẹ di ló fún mi nínú ayọ̀ àti àlàáfíà àti ìfọkànbalẹ̀ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ pẹ̀lú ẹ̀mí gígùn. Ẹ̀yà ẹni ẹbẹ̀ sí di ló fún mi pátá nípa agbára àti àṣẹ ìrẹ́ gbogbo wá bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ògo sì bẹ̀rẹ̀ sí Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, mò ń tẹnumọ́ èyí tẹ́ ẹ ṣe lójú oorun yẹn tó gẹ́, ìran tẹ́ ẹ wò yẹn ó tó gẹ́. Ó yá, ẹ gbéra, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi. Nítorí pé kò sí ẹni tó lè yí padà, kò sí ẹni tó sì lè dá Ọlọ́run dúró. Ọlọ́run ṣe ẹni tẹ́nìkan máa ń dí lọ́wọ́. Ọlọ́run ti ṣiṣẹ́ rẹ̀, dandan ni kẹ́ ẹ mú gbogbo wá sí ìmúṣẹ fún mi. A ti kọ́ nípa ti tèmi wípé ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè lèmi ó mọ rí gbà láti ibi mímọ́ ní gbogbo ọ̀nà. Àtìlẹ́yìn Ọlọ́run alààyè lèmi ó sì mọ rí nígbà gbogbo tí mi ó mọ rí gbà. Èyí tó túmọ̀ sí wípé kò sí ohun rere kan tí ó nira fún mi láti ní àbí láti ṣe àṣeyọrí lórí rẹ̀. Bẹ́ẹ̀ ni nígbà gbogbo ìdáwọ́lé náà yóò mọ yọrí sí rere. Nítorí pé kíni? Ìrànlọ́wọ́ Ọlọ́run àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè lèmi rí gbà ní gbogbo ọ̀nà. Ìdí mo ṣe paláṣẹ, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ mi fún mi. Ìran tẹ́ wò tó gẹ́, oorun tẹ́ sùn tó gẹ́. Ọ́ tẹ́ bá kọ̀ tẹ́ ní ẹ̀dì jí lójú ara bẹ́ẹ̀ ni dẹ́kun àti máa wòran. Mo pàṣẹ kí ọ̀run kó pààrọ̀ yín pátápátá. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi ṣe. Èrè ayọ̀ mi tó lógo tó ga jù kó bẹ̀rẹ̀ láti sin lọ. Gbogbo ìran ní pátá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi láti sin lọ. Nítorí pé a ti rà mí padà ní iye kan, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi wá sínú òmìnira. Èmi ò sí lábẹ́ ìgbèkùn àbí ìdè kankan mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àdébí pàṣẹ mi ò dálábà o. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, èyí tẹ́ ẹ ṣe nínú oorun sísùn tó gẹ́, èyí tẹ́ ẹ ṣe nínú ìran wíwò tó gẹ́, mo pa láṣẹ fún ní orúkọ Jésù, ẹ jí lójú oorun yín, àní ẹ dẹ́kun ìran wíwò, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Ẹ nítorí wípé kíni? A ti fìdí rẹ̀ múlẹ̀ nípa ti tèmi, kò sí ẹni tó lè yí padà tó sì lè bàjẹ́ ní títí májẹ̀mú àti àṣẹ àtagbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè ni wípé ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi mímọ́ lèmi mọ̀ rí gbà nígbà gbogbo, àtìlẹ́yìn Ọlọ́run láti sóní wà lèmi ó sì mọ̀ rí gbà nígbà gbogbo. Èyí tó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kò yóò ṣe ohun kan tí ó nira tó ṣòro fún mi Láti ní àbí láti ṣe, nítorí pé kí ni ìrànlọ́wọ́ tó ga tó ju gbogbo ìrànlọ́wọ́ lọ, àtìlẹ́yìn tó ga tó ju gbogbo àtìlẹ́yìn lọ, lèmi ọmọ rí gbà látọ̀dọ̀ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà láti bímọ àti láti sóni wá. Ọ̀yá, àní mo paláṣẹ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ọ̀yá, ẹ̀bẹ̀rẹ̀ kàn mí láti mọ iṣẹ́ mi fún mi iṣẹ́ ẹ̀rí ayọ̀ mi tó lógo tó ga tó tóbi jù, ọ̀yá, àní kọ́ bẹ̀rẹ̀ láti sin lọ, àrí rẹ̀ yẹn gbogbo kọ́ bẹ̀rẹ̀ síwájú láti sin lọ, nítorí pé àti rà mí padà. Àní ní ohun kan, ní owó, ní iye kan, èyí tí kò ṣe jí ilé, tí kì í tí bá, tí kì í tí, tí kì í sá, tí kì í tí bàjẹ́, èyí tí ń ṣẹ̀jẹ̀ Jésù Kristi. Èmi ò sí lábẹ́ ègún, èpè àti májẹ̀mú àti ogun kankan mọ́. Bẹ́ẹ̀ ni kò sí agbára kankan tó tún ní pàtàkì rẹ̀ láti yọ lẹ́nu mọ́. Ètò pàtàkì kọ́ nípa ẹnikẹ́ni tó bá tún dìde yọ fẹ́, àní kóhùn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí fi dájọ́ tiẹ̀, àní kí wọ́n sì gé àwọn kúrò dànù. Èyí mo ṣe pàṣẹ ẹ̀yà ń gẹ̀rẹ̀ àbí àní tẹ́ bá kọ̀, àní tẹ́ ní ẹ̀ní dẹ́kun wà àbí láti mọ̀ sùn, mo pàṣẹ bí ọ̀dà ní orúkọ Jésù Kristi, ọ̀run pààrọ̀ yín pápátá, àní láti fi ẹlòmíì tó tún sàn jù yín lọ láti fi rọ́pò yín, àní láti mọ̀ kàmí láti mọ̀ jẹ́ àmì fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ẹ̀bẹ̀ kàmí láti mọ̀ jẹ́ àmì fún mi, gbogbo tí ń ṣe ìrẹ́rẹ́ àìgbọ́n pátá, àní kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mu ṣẹ́ bá, àní àṣẹ rẹ̀ kó sì mọ̀ jẹ́ tèmi pápátá, ohun rere gbogbo tó kọ́ mo fẹ́ kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, àní lámìlá kankan dání, àní ẹ̀rí ayọ̀ mi tó lógo tó lẹ́gbẹ́ tó lódì wọn, àní tó yẹ pé kémi kí n tó ròyìn ní, àní gbogbo ayé sọmọ yorùkọ lógo, nítorí pé kíni kì í ṣe àwòrán, kì í ṣe, kò ní jẹ́ àrùn ọmú bí kò sí pé àrùn ojú ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní tí mọ́ òkú àwọn ọ̀ràn ṣàjọ kí wọ́n tó yẹn, àní gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí jí lófin wa nípa agbára àti àṣẹ Ọlọ́run, nítorí pé ara àwọn ogun mi ni. Ọ̀yá, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ mi, ẹ̀bẹ̀rẹ̀ kí wọ́n láti mi jẹ́ mi fún mi sẹ́ lórúkọ Jésù, mọ́ pálá ṣe mi ò dára bá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ gbọ́, àní ṣùgbọ́n ẹni tí ń yọ yín lẹ́nu yóò ru ìdájọ́ tirẹ̀, ẹnikẹ́ni yòówù kí ó jẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ a tún kọ́ wípé kí ni, nítorí a ti pè yín sí òmìnira, èmi bá fẹ́ kí àwọn tí ń yọ yín lẹ́nu tilẹ̀ ké ara wọn kúrò. Ẹni yòówù kó wù kó yọ mí lẹ́nu yóò ru ìdájọ́ tirẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń yọ mí lẹ́nu, kí wọ́n bẹ̀rẹ̀ sí kíra wọn kúrò la wí. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pera ní ìka ènìyàn tẹ́ sọ pé ẹ kò ní jáwọ́, ẹ kò ní dẹ́yìn lórí ọ̀rọ̀ ayé mi. Gẹ́gẹ́ bí a sì fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́, ẹ bẹ̀rẹ̀ sí gíra yín dànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà yín àti agbára yín. Kò sí àní-àní tàbí ṣùgbọ́n, àní a ti rà mí padà sínú òmìnira pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lábùlà, tí kò lákàwé, tí kò lẹ́gbọ́n. Èmi ò sí lára wọn tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu mọ́. Èmi ò sí lára wọn tẹ́lẹ̀ mọ́ kó lẹ́rú àbí tẹ́lẹ̀ mọ́ kó nígbèkùn mọ́. Èmi ti di òmìnira pátápátá o nípa ikú àti ìtàjẹ̀ sílẹ̀ Jésù Kristi. Ẹ̀yà ẹrun dànù, ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti ilé àtọ̀nà àti gbogbo agbára ẹ̀yin tẹ́ sọ pé ẹ kò ní jáwọ́, ẹ kò ní jẹ́yìn lórí ọ̀rọ̀ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹni yòówù kó wù kẹjẹ kọ̀ọ̀kan mi, ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi, bó lẹ ṣe súnmọ́, bó lẹ ṣe sùn jìnnà síbi tó kọ̀ọ̀kan mi, mo pa láṣẹ ní orúkọ Jésù, ẹrun dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣègbè dànù pàpàtà, àánú àti ọ̀fẹ́ kákò lóra yín. Ìjọba àti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni tó bá yọ mí lẹ́nu, àní yóò kó rú ìdájọ́ tirẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní àwọn tí yọ mí lẹ́nu, àní kí wọ́n kẹ́ra wọn dànù kúrò. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe o, gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ ní wọ́n ẹ bẹ̀rẹ̀ sí kíra yín dànù kúrò, àti ilé àtọ̀nà àti gbogbo ìgbìmọ̀ àtijọba àti iṣẹ́ yín gbogbo wa, ẹ bẹ̀rẹ̀ sí kíra yín dànù kúrò. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ayọ̀lẹ́nu anára fogunjà ní ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní abanijẹ́ ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé kò sí tọ́jọ́, ẹ kò ní jáwọ́, ẹ kò ní téèyàn, ikú nìkan àyìn ló lè mú yín ṣíwọ́. Àyìn tẹ́ sọ pé sọ ojú ayé yín kọ́ ni yóò ṣiṣẹ́, àyìn tẹ́ bí ti mọ orúkọ, tẹ́ bí ti mọ ṣe rere, àyìn tẹ́ bí ti mọ tayọ ó, àyìn tẹ́ sọ pé ògùn àwọn ọ̀rẹ́ ṣàtúnyẹ pé jẹ́ ogún mi ni kò ní tẹ̀ mí lọ́wọ́, àbí tèmi gẹ́gẹ́ kò ní tẹ̀ mí lọ́wọ́. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe o, èmi ò fẹ́ mọ bó lẹ ṣe tó àbí bó lẹ ṣe jẹ́, àti ẹ̀yin àti ilé àtọ̀nà àti gbogbo agbára yín ṣe gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù, ègéra yín dànù, àní orí ọ̀fẹ́ tànú kákòlò rẹ̀, ẹ̀rùn dànù, àní ẹ̀ ṣòfò dànù, ẹ̀rùn dànù, àní ẹ̀ ṣòfò dànù, mo ní ẹ̀rùn dànù, ẹ̀ ṣòfò tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé èmi ti àti rẹ̀ ń padà ní iye kan sínú òmìnira. Èmi ò sí ní ẹni tẹ́ tún lè mọ yẹn tẹ́lẹ̀ mọ́ ní atẹ́lẹ̀ mọ́ gbógun tì mọ́. Èmi ò sí ní ẹni tó wà nínú ìgbèkùn yín mọ́ o. Èmi ò sí ní ẹni tẹ́ tún ní pátápátá ṣe kan lórí ayé rẹ̀ mọ́. Gbogbo ẹni ẹgbẹ́ òkò tẹ́ pẹ́ ní ká ènìyàn ẹni bí ẹni búburú ni èyí tẹ́ ń tó àmúlẹ̀ ojoojúmọ́ ni nítorí ọ̀rọ̀ ayé rẹ̀ pé bí òfin ṣe pé ikú bá gbẹ̀mí yín, ẹ kò ní jáwọ́. Mo sọ pé látàkó yọ ya, àní ẹ sọ dànù àti àti àtọ̀nà yín, àní ẹ kó dànù gbogbo agbára tẹ́ fi gbogbo agbára tí Ọlọ́run fi jọ́ Ọlọ́run ni, àní ẹ rún dànù àti yín àti ilé àti gbogbo agbára pátá, àní ẹ di ilẹ̀ jẹ, ẹ di oúnjẹ fún ilẹ̀ jẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. O ṣé Ọlọ́run alààyè fún títóbi àti agbára rẹ nínú ayé mi, fún oore ayọ̀ tí wọ́n tún ti ṣe nínú ayé mi ní òwúrọ̀ yìí, fún àṣepẹ́ tí wọ́n tún ti ṣe nínú ayé mi ní òwúrọ̀ yìí, fún gbogbo ọ̀nà tí wọ́n tún ti gbà mú ìgbàlà ọ̀tun mìíràn wọnú ayé mi, fún ògo tuntun mìíràn tó tuntun mú wọnú ayé mi. Bàbá, mo mọ̀ lóore, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, èmi mọ̀ lóore o, àjùlọ èmi mọ̀ lóore o.
Ológo jùlọ, èmi mọ̀ lóore. Ẹni tí ó mọ̀ ló ní báwo lórí ẹ, kí ni tó ṣe. Èmi mọ̀ lóore o, èmi ò lè sọ pé kí ni tó ṣe. Ohun kan tí mo ní sọ náà ni wípé ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Nígbà gbogbo lèmi ò mọ yìn ọ́, nígbà gbogbo lèmi ò mọ gborúkọ rẹ ga fún àṣepá ẹ̀wọ̀ tí wọ́n ṣe nínú ayé mi ní òrèdóòrè nígbà gbogbo. Ìwọ tún ti ṣe tuntun mìíràn nínú ayé mi, ìwọ tuntun mú ìgbàlà tuntun mìíràn, ìwọ tuntun ṣí àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìgbéga tuntun mìíràn fún ayé mi, ìwọ tuntun mú ayé mi wọnú tẹ̀síwájú rere tó àti wá lọ. Olúwa, ògo ni forúkọ rẹ. Mímọ́ mímọ́ jùlọ, gba gbogbo ògo. Olúwa, gba gbogbo yìn. Olúwa, gba gbogbo ògo. Olúwa, gba gbogbo yìn. Èmi àìní èmi bá lẹ́gbọ̀n àwọn bá pọ̀ jọjọ kọ̀mọ̀tò láti fi yìn ọ́. Ọlọ́run ọmọ ṣe, alágbára ọmọ ṣe, olóore ọ̀fẹ́ ọmọ ṣe, ìbẹ̀rẹ̀ àtòpin ọmọ ṣe. Ètò pé tìrẹ, àní tìrẹ nìkan ni ògo àti ìyìn. Mímọ́ mímọ́ jùlọ, ya gba gbogbo ògo. Olúwa, gba gbogbo ìyìn. Àní síwájú àṣọ, ya mọ̀ gba ògo lọ, ya mọ̀ gba ìyìn lọ, ya mọ̀ tí mọ̀ jẹ́rìí agbára síwájú àti síwájú lọ. Ìwà láàyè àti tóbi láti mọ̀ fi hàn bó ṣe fi hàn lọ. Ọwọ́ ọ̀tún agbára túbọ̀ nàìjíríà bó ṣe nàìjíríà lọ. Iná ẹ̀mí mímọ́ àtijọba rẹ̀ àti agbára túbọ̀ sọ̀kalẹ̀ àti wá lọ. Àní láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ fi wa mọ̀nà, pàápàá jùlọ láti mọ̀ kíyèsí wa kí àwa kan bá ṣe sọnù níwájú rẹ̀ ṣe. Ọwọ́ ọ̀tún agbára túbọ̀ fi dì wá láti mọ̀ mú wa rìn nínú ìfẹ́ rẹ̀. Bàbá, àní ìjọba ọ̀run, àní kọ́ mọ̀ ṣe bọ́ sọnù mọ́ lọ. Bàbá, àtúbọ̀ mọ̀ ṣe fi wá, àtúbọ̀ mọ̀ farahàn bó ṣe farahàn wa, àtúbọ̀ mọ̀ kọ́ wa, àtúbọ̀ dára, àtúbọ̀ fẹsẹ̀ wa lọ́nà bó ṣe fẹsẹ̀ wa lọ́nà. Agbára ọ̀kọ̀tun àtúbọ̀ gbé wọ̀ wá láti mọ̀ gbé nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ, nínú àná, nínú ìtọ́ni rẹ̀. Èrè tuntun ayọ̀ àtúbọ̀ mọ̀ sùn fún àjùtò àti wá lọ. Títòní ìwọ tuntun fún àní tòní àjọkó tún ju tòní lọ. Jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan tún rí èrè ẹgbàá tàtún lọ. Ògo ní forúkọ ikú ọ̀tí ṣe yìí. Ògo yín forúkọ tí ayé yà mọ̀ yà mọ̀ gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, hallelujah, hallelujah. Ìjà dópin, ogun ti tán, olùgbàlà jagun mólú, èmi àti ẹ a di òmìnira pátápátá nípa ìyà, ẹ̀sín, ikú àti adé ẹ̀gún tí Jésù Kristi tó fi ra rẹ̀ jẹ. Èyí nípa ìrúbọ tó fi ra rẹ̀ rúbọ, tó sì sọ wá di aṣẹ́gun, tó di aṣẹ́gun àti òmìnira pátápátá, àti ajogún Ọlọ́run àti àjùmọ̀jogún Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Òmìnira yìí kò ní padà bọ́ sọnù lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Mo tún kí wa kú oríire lẹ́ẹ̀kan sí i ní òwúrọ̀ yìí. Oore náà kò ní díbàjẹ́, yóò mọ̀ pọ̀ sí i, yóò sì mọ̀ lékè sí i nígbà gbogbo. Èrè ayọ̀ wa yóò mọ̀ pọ̀ sí i ní ojoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé ìyìn ọjọ́ kan láàárín oṣù, ìyẹn 15 oṣù. A rí i pé ìjọ Monday tí ń bọ̀ yìí ni ó bọ́ sí. So ẹ jẹ́ ká palẹ̀ mọ́ láti yin Ọlọ́run lógo, láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, láti fẹ̀mí ìmoore wa hàn sí fóore tó ṣe fún wa. Ẹ̀yàn wo ìrìn àjò abala kejì 2024 la tún ń lò lọ yìí. Agbára rẹ̀ ni, ọgbọ́n rẹ̀ ni, gbogbo tá à ń lè ṣe nínú rẹ̀, àtìlẹ́yìn Ọlọ́run ni. Ẹ gbọ́, ó rà wá padà ní iye kan tí ò ṣe di ilé tí kì í di bàjẹ́, ìyẹn ẹ̀jẹ̀ Jésù Kristi, láti di òmìnira pátápátá, aṣẹ́gun pátápátá. So ẹ jẹ́ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run, ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Bá a ṣe ń ṣe lé ayé wa yóò tún mọ̀ fọ̀ lógo bó ṣe fọ̀ lógo lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Alpha Omega, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo alágbára, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo ìyìn ọlá la dá padà sọ́dọ̀ rẹ. Àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, a jọ sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo àrà rẹ tó ti fayé wa dá, èyí tó sì tún tẹ̀síwájú láti máa fayé wa dá. A sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ yìn ọ́, la mọ̀ gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó ṣe wá lógo, ó sì ìrìn àjò tòní ní ọjọ́ ògo, ọjọ́ ìgbéga, ìrìn àjò tòní ní ìrìn àjò ògo, ìgbéga ṣeré fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí ayọ̀ wa yóò pọ̀ ju tí a bá ṣe lérò lọ. Kó tó di ìyìn ọjọ́ kan tí ṣe 15 oṣù, àní àti ní èrè tó ga tó tayọ tó lẹ́gbẹ́ tó lójú wọn ju àti wá lọ. Nígbà àti lẹ́yìn nínú ìyìn yẹn àti lẹ́yìn ìyìn yẹn, ẹ̀rí wa yóò tún mọ̀ pọ̀ ju tó mọ̀ gbèrè àti wá lọ. Òmìnira tí a ti gbà yẹn ní orúkọ Jésù láì kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́, yóò tún mọ̀ gbòòrò sí ju àti wá lọ. Ìjọba ọ̀run a sì fi ṣe ìyẹn nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Ògo yìí yóò sì máa jẹ́ tọ́lọ́run títí láéláé àti láéláé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Olúwa.
Àmín, àmín,